Ṣàlàáfíà lẹ wà o?
Bẹ́ẹ̀ni, dáadáa ni, ìdẹ̀ra
Ẹ kú ètò látàárọ̀.
Àwa nìyẹn.
Mo ti wà ní comment section látẹ̀kọ̀ tí mo ń gbọ́ àwọn dialogue and conversation yín pẹ̀lú that white lady supporting Islam. So nǹkan ẹyọ̀kan náà ni èmi need lọ́dọ̀ yín. I need just one person among you.
Èwo lẹ fẹ́ Èwo lẹ fẹ́ dá sí níbẹ̀?
Ẹ̀ tí mo fẹ́ dá síbẹ̀ ni pé I need mo náà ẹ máa listen sí mi sẹ́. I need just one representative from you guys. So mi ì fẹ́ interruption. So a lè jọ discuss and the other people wọ́n máa listen sí nǹkan tí à ń sọ. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni. So kí lẹ fẹ́ sọ lórí?
Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé ẹni tí ń da nǹkan méjì papọ̀ tí ò dẹ̀ jọra wọn.
Ok, bí kí ni?
Yóò dà fún yín. Ṣé mi ìbájà wa o, just for explanation.
Kò sẹ́ni tó ń bá yín jà. Ms ṣe wà ń bẹ̀ láti máa gbé Quran jáde? Ẹ má bínú, ẹ ní sùúrù náà. Ṣé ms wà ń bẹ̀ àbí ms ti sùn?
Mo wà ní báyìí, mo wà ní báyìí.
Mọ̀ yín kọ́ mo sọ. Ms ti sùn ni. Ok, ẹ ṣé Mr. Adeleke, ẹ gbóhùn sókè.
Alright, ẹ ṣé gan. Now, ìyàtọ̀ wà láàrin Islam àti ìwà Àràbù.
Ok, yeah, ok, pé àṣà àti ìṣe wọn yàtọ̀ sí ẹ̀sìn, àbí?
Ẹ̀sìn Islam, exactly.
Ok.
So
Ẹ jọ̀ọ́, ṣé lè sọ kí ni àṣà àti ìṣe àwọn Àràbù? Ẹ jọ̀ọ́, èmi kàn fẹ́ mọ̀, ṣé lè sọ fún mi?
Yóò dà fún yín. Ṣé rí
Tó lọ sùn kí tí ẹ kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín lálẹ́.
Yóò dà fún yín. Ṣé rí Àràbù, àṣà àti ìṣe wọn ó yàtọ̀ gédégbé sí ẹ̀sìn Islam torí pé ní mistake ni
Ẹ kí ni àṣà àti ìṣe wọn? Mo fẹ́ mọ̀. Ẹ mọ̀, mo ti fẹ́ lọ sùn bọ̀ kí lè kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín. Kí ni àṣà àti ìṣe wọn?
That's good. Now, nínú àwọn àṣà àti ìṣe, àwọn àṣà àti ìṣe wọn kan wà tó já sí pé ní ó bá làákàyè mu. Àwọn àṣà àti ìṣe wọn kan wà tí ò bá Ẹ ní sùúrù, mo ń dá yín lóhùn question yín náà nìyà.
Kí ni mo béèrè, mo fẹ́ mọ̀ ni. Ẹ sọ.
Mo fẹ́ mo ti mo ti categorize ẹ̀.
No, tẹ bá ti ń sọ àwọn kan wà Ẹ má bí, mo fẹ́ kẹ́ sọ ni, mi fẹ́ kẹ́kọ̀ọ́ máa ní àwọn kan wà, mi ì mọ àwọn nǹkan náà, mo fẹ́ mọ̀ kí ni àṣà àti ìṣe wọn.
Ẹ ẹ calm down.
Ok, ẹ ṣe.
Mo ti fẹ́ tí wọ́n bá béèrè question lọ́wọ́ yẹn, yẹn máa categorize ẹ̀, ṣé ẹ understand?
Ok, No, ẹ má bínú pé mi fẹ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ yín. Mo fẹ́ mọ̀ àṣà àti ìṣe wọn. Ó kẹ́kọ̀ọ́ kan béèrè lọ́wọ́ mi kí ni kí wọ́n á ní àbí àwọn nǹkan báyìí náà. Ẹ sọ nǹkan yẹn pàtó. Eléyìí ni àṣà àti ìṣe wọn o, eléyìí ni ẹ̀sìn wọn o, bó ṣe ń ṣe báyìí láṣà. Mo fẹ́ tún kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín. Ẹ ṣé bàbá.
Alright, ẹ ṣé gan. Àkọ́kọ́ àṣà àti ìṣe àwọn àwọn Àràbù.
Nǹkan ilẹ̀ fẹ̀sùn kàn wá pé a da nǹkan méjì pọ̀, sòun ló jẹ́ ń sọ bẹ́ẹ̀.
Exactly. So àkọ́kọ́ àṣà àti ìṣe wọn nípa ọ̀rọ̀ ìgbéyàwó, kí n kọ́kọ́ gbé láti bẹ̀rẹ̀. Òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Arabians pátápátá, kò sí yàtọ̀ nínú gbogbo wọn nípa ọ̀rọ̀ à ń gbéyàwó. Mentality tí wọ́n ni pé if they want to marry, they marry in between their family.
Ok, pé wọ́n máa ń fẹ́ ara wọn, mọ̀lẹ́bí ara wọn. Ok, ó ti yé mi.
Exactly. They don't have the interest in that à ń lọ síta. Kí dẹ̀ ni reason tó fi ń ṣe bẹ́ẹ̀? The first reason behind is that wọn kì í fẹ́ àwọn tó bá lówó nú wọn, wọn kì í fẹ́ kí ọrọ̀ yẹn, owó yẹn, dúkìá yẹn kó tó lọ sí family mi.
Ó lọ ta. Ok.
Ṣe you understand?
Bẹ́ẹ̀ máa gbọ́, nílẹ̀ Yorùbá, ṣé nǹkan yẹn ṣó bójú mu kí ẹ̀gbọ́n fàbúrò?
So Nílẹ̀ Yorùbá, kò bójú mu.
Ṣé wọn pé kò bójú mu?
Bẹ́ẹ̀ ni. Nǹkan tó ń pè láṣà àti ìṣe náà nìyẹn.
Ẹ máa sọ̀rọ̀ lọ lára àwọn ìwọ̀.
Nǹkan tó ń pè ní àṣà àti ìṣe òun ni pé nǹkan tí
Ẹ máa sọ̀rọ̀ lọ lára àwọn ìwọ̀ tó kó tẹ fẹ́ kó wọlé wa náà nìyẹn. Ẹ máa sọ̀rọ̀ lọ, ó yá.
Ẹ ní sùúrù, ẹ calm down. Mo ti nǹkan tó mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní pé ìyàtọ̀ wà láàrin ẹ̀sìn Islam àti àṣà àti ìṣe Àràbù.
Òun náà ni. Ok, ẹ jẹ́ n dúró lórí ìtẹ́ ọkọ̀ sọ yẹn, ìgbéyàwó tẹ sọ yẹn, ọmọ ọdún mélòó ló máa ń wá fẹ́ yàwó wọn yẹn nínú àṣà àti ìṣe wọn tẹ sọ yẹn?
Ọmọ tí wọ́n máa ń fẹ́yàwó wọn nínú àṣà àti ìṣe wọn, until tí ọkùnrin bá ti wà financially okay and obìnrin wọn, tí obìnrin bá ti mature. So there is nothing, gbogbo ibi tẹ́ ẹ lọ, there is nothing like Muhammad fẹ́yàwó ní ó fẹ́.
Èmi ò mọ bí tèmi ń lọ o, èmi ò mọ bí tèmi ń lọ, èmi ì tí ì lọ ọbẹ̀ yín. Ẹ ti rí nsìn, mi ì tí ì mọ bí tẹ̀ ń lọ. Ọmọ ọdún mélòó ni ìyàwó máa jẹ́? Mo ti gbọ́ ti ọkọ, ọmọ ọdún mélòó ni ìyàwó máa jẹ́? Ṣé mo pé lára àṣà àti ṣe wọn láyé wà báyìí sìn, ibi tẹ́ gbé mi lọ́nà mo tẹ̀lé yín lọ.
Exactly. So this world have come to civilized world, you understand? So and we have had a lot of experiences.
Ẹ má tún ẹ má ẹ má bínú, ẹ má tún wá sí civilized world. Ẹ kàn sọ pé àṣà àti ṣe àwọn Lárúbáwá là ń sọ lọ́wọ́ báyìí sìn. So ẹ ti sọ báyìí máa ń fẹ́ yàwó máa ń ní ọmọ ọdún mélòó ni ìyàwó wọn máa ń jẹ́?
Ọkùnrin wọn
Mo ti gbọ́ tọkùnrin wọn pé tó bá ti lówó.
Ọmọbìnrin wọn
So ọmọ ọdún mélòó lobìnrin wọn máa ń jẹ́ tó fẹ́ nínú àṣà àti ìṣe wọn?
Àwọn obìnrin wọn, ọmọbìnrin wọn gbọ́dọ̀ tó 18 years upward before they can get married.
Nínú àṣà àti ìṣe àwọn Lárúbáwá, àbí?
Yes, and I confirm it.
Ok, ó yá, mo ti gbọ́. So nígbà tí Muhammadu ṣègbéyàwó, ṣé àṣà àti ìṣe ni Muhammadu tẹ̀lé ni àbí Ìsìláàmù? Torí nísìn ẹ ní àṣà àti ìṣe yàtọ̀ sí ẹ̀sìn, àti wá fẹ́ wo àṣà àti ìṣe ńsìn. Ìgbà tí Muhammadu fẹ́ yàwó ní àṣà àti ìṣe ìlànà Lárúbáwá, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tó fẹ́ ọmọ ọdún 6, ṣé àṣà àti ìṣe ló fi fẹ́ ni àbí ẹ̀sìn Islam?
Muhammad fẹ́ obìnrin kankan lọ́mọ ọdún 6.
Ẹ máa gbọ́ ẹ. Ok, ẹni sùn kò fẹ́, ọmọ ọdún mélòó ló fẹ́? Ẹ ṣe.
Thank you very much. You see, ṣẹ́rí ìyàwó tí Ànábì Muhammad fẹ́ kò kí ń ṣe ẹyọ kan. Èwo nínú àwọn ìyàwó wọn lè ń béèrè?
Aisha.
Aisha.
Ọmọ Abubakar.
Mi ò lè parọ́ fún yín. Gẹ́gẹ́ bí àwọn ìtàn tí ó ṣe wá, ṣe understand, bọ́n ṣe revelate ẹ̀ fún wa. Ẹ calm down now.
Mi ì bá yín wí, Tó ń ṣe nǹkan mí ni.
Gẹ́gẹ́ bá ṣe revelate ẹ̀. Nínú àwọn history, you see, wọ́n ní ìtàn lọ́dọ̀ àwọn Yorùbá, wọ́n ní tí kò bá ní kan, á lé kan. Ṣe understand? Nínú the greatest ever mistake tí wọ́n fi antagonize Islam is that wọ́n kọ sínú ìwé ìtàn pé Ànábì fẹ́, tí ó dẹ̀ bá làákà ìmú, torí pé Quran ò sọ bẹ́ẹ̀, and Quran la máa kọ́kọ́ tẹ̀lé ká tó lè tẹ̀lé any other words.
Inú mi náà dùn pé ní kò bá ọpọlọ mu. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ yẹn pé kò bá ọpọlọ mu.
Ẹ nínú ìtàn ni, kò ń ṣe inú Quran ló wà, so ìtàn ò dẹ̀ sínú ẹ̀sìn. Quran yẹn gẹ́gẹ́ ni the first source.
No, mo mọ̀. Ẹ dúró, ẹ dúró. Ẹ̀yin náà rí pé ẹni sùúrù, ẹ rí pé ẹni sùúrù, ẹ rí pé wèrè èèyàn ló máa kí ọmọ ọdún 6 mọ́lẹ̀, ló máa fẹ́ láti okó ńlá bọ̀ lára lọ́mọ ọdún 9.
Ẹ yes Muhammad ò dẹ̀ ṣe wèrè. Muhammad ò lè ṣe kò lè ever ṣe wẹ̀, exactly.
Ẹ pé wèrè èèyàn ló máa ṣe bẹ́ẹ̀. Èmi ò tí ì sọ pé ó ṣe é náà, mo èmi yìí ń sọ fún yín pé wèrè èèyàn ló lè ṣe irú ìwà yẹn. So nísìn, Muhammadu tó fẹ́ Aisha yẹn, ṣé, ẹni sùúrù, àṣà àti ìṣe Lárúbáwá ló fi fẹ́ ni àbí ìlànà Islam?
That is criminal case.
Ìyẹn mo fẹ́ mọ̀, la máa mọ ìyàtọ̀ àṣà àti ẹ̀sìn.
Ìlànà Islam ni ó fi fẹ́, torí pé ó ti bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ Ọlọ́run nígbà tó fẹ́ Aisha.
So ó túmọ̀ sí pé ìgbéyàwó Muhammadu, ìlànà Islam ni, kò fi àṣà àti ìṣe àwọn Lárúbáwá fẹ́ Aisha. Ẹ má bá wa di ẹ̀yin èèyàn wa o.
No. Nínú àwọn ó lò àwọn kan tó jẹ́ àṣà àti ìṣe, ó dẹ̀ fi ìlànà Islam ó fi
No, nǹkan tẹ́ sọ́nsìn ẹ ti ní ìlànà Islam ló lò, ẹ má tún padà mọ́. Èmi fẹ́ máa tẹ̀lé yín bẹ́ẹ̀ bá ṣe
Ibi tí mo mean, ẹ calm down, ẹ calm down. Ibi tí mo mean nípa pé ó lo àṣà àti ìṣe, ẹ jẹ́ kí n fún yín ní example. Ẹni tó bá jẹ́ mùsùlùmí tó dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, tó bá fẹ́ ṣe ìgbéyàwó, á lo àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, á dẹ̀ tún lo ìlànà mùsùlùmí rẹ̀ gẹ́gẹ́ bí kíni, bóyá bí àwọn mọ̀lẹ́bí request pé, ah, nǹkan báyìí la fẹ́ o, nǹkan báyìí la fẹ́ o, ṣe pé àṣà àti ìṣe Yorùbá lè yùn tí ẹ̀sìn rẹ̀ takò. Ẹ get mi báyìí nísìnyí? So anything tá bá request lọ́wọ́ Muhammad lọ́jọ́ kìíní àná tó jẹ́ àṣà àti ìṣe wọn, ó fún wọn, ó dẹ̀ lo ìlànà Islam, ó fi fẹ́.
Ok, so nísìn ẹ máa gbọ́, ẹ mú fẹ́ ọ̀rọ̀ ẹ̀yin lẹ́tí ń da ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ẹ láṣà àti ṣe. So nílànà tí Muhammadu fi Aisha ń sìn ẹ̀hún, àṣà àti ṣe wọn ló fi fẹ́ àbí ìlànà Muslim? Fẹ́ kẹ́ dúró síbì kan, èwo ló fi fẹ́?
Ìlànà mùsùlùmí ló fi fẹ́.
Kò lo àṣà àti ṣe wọn. Ok, ó tiẹ̀ ti ń yé wa báyìí sìn. So ẹ sọ pé ìgbéyàwó àṣà àti ṣe Lárúbáwá wà, so Muhammadu wá fi Aisha pẹ̀lú ìlànà Islam. Ọmọ ọdún mélòó lẹ wá rò bíyàwó fẹ́ Aisha? Ibi tá à ń lọ náà láti ń dé yẹn o. So ó túmọ̀ sí pé nínú ìlànà Islam tí kò kì í ṣe àṣà àti ṣe àwọn Lárúbáwá, gbogbo àwọn ọmọ kéèké wa ní kọ́ máa ba ayé wọn jẹ́ bí ọmọ ọdún 6, ọmọ ọdún 7, ọmọ ọdún 1. So ẹ tẹ̀síwájú.
Ẹnu ta lẹ ti gbọ́ yẹn? Ibo lẹ ti gbọ́? Ibo lẹ ti rí?
So Mr. Adeleke, ẹ bá ń gbé síta kí wọ́n rí, kí wọ́n kà á.
No.
Mr. Adeleke, ẹ jẹ́ ẹ máa kà á ní, ẹ kà á ní.
Ẹ sọ bí tẹ́ ẹ ti rí.
Mi kẹ̀ ṣé mi dákọ̀ Kùránà bá dì sí. So wọ́n máa gbé síta àdáṣà náà, ẹ wá kà á. Mr. Adeleke, ṣé kó lọ sẹ́yìn díẹ̀? Abẹ́ ẹ̀ ń rí, wọ́n ti bá yín gbé jáde. Ẹ ṣe.
Ẹ túbọ̀ sẹ́yìn díẹ̀, fẹ́ wo àdìsí yẹn dáadáa. حدثنا معلم.
Ok, àdáṣà.
حدثنا ó níbi tí wọ́n lọ. حدثنا معلى بن أسد، حدثنا وهيب عن هشام بن أروى، حدثنا شنو؟ حدثنا عن أبي عن عائشة أن النبي صلى الله عليه وسلم تزوجها وهي بنت 6 سنين. عين Hadith yìí kò kí ń ṣe hadith tó wà nínú ẹ̀sìn Islam.
Inú bo làdísì wa ti wà? Ọ̀dọ̀ wọn Christian?
Ẹni tó kọ hadith yìí, A lè gba hadith yìí lọ́wọ́ ẹ̀.
No. Àkànbí Ọlọ́ba Àkànbí Ọlọ́ba ló kọ, Àkànbí Ọlọ́ba ló kọ àdísì. Ok, ó ti yé mi.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀yin ò ní, ẹ máa gbọ́, ní sùúrù. Ṣẹ́yìn tí ní tíra tẹ̀kọ́ tẹ̀fílẹ̀ nígbà àdísì, kí ni qualification yín nínú Islam?
My own qualification, my specialization in Islam is that I'm an Arabic poet.
Ipò wo lẹ dìmọ̀ nínú Islam?
I'm an Arabic poet.
Ṣé ní PhD?
Yes.
Nínú kí ni?
In Arabic and Arabic poetry.
Òun dà? Ẹ jẹ́ àwò, ẹ jẹ́ àwò, òun dà? Ẹ jẹ́ àwò.
Ah, ẹ lè rí for now because ibi iṣẹ́ ni mo wà and I don't have it on my phone presently.
Ẹ iléèwé wo lẹ lọ? Iléèwé Lárúbáwá yẹn náà mò ń sọ.
I went to Jamia Ibn Khalifa at Qatar.
Ní Qatar, ok. So bẹ́ẹ̀ ti kéwú tán yẹn, iṣẹ́ wo lẹ wá fi ń ṣe? Ẹ má bínú, bọ́dà mi.
I'm working at restaurant right now.
So, ṣé kéwú yẹn náà lẹ fi ń, certificate kéwú yẹn náà lẹ fi ń ṣiṣẹ́ restaurant?
No. It is not written anywhere. Nínú kí ó wípé
No, ẹ ní sùúrù náà. Gbàtẹ́lẹ̀ tí ní PhD, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ lẹ́ ní PhD nínú kéwú ní Qatar, kí ló tẹ̀ wá fi ṣiṣẹ́?
No, mo kọ́ torí mo fẹ́ fi nímọ̀ ni. Mo lè fi kọ́yàn. So it is my wish kí n fi kọ́yàn and my country doesn't
Ok, ẹ ní sùúrù, ẹ máa ẹ lò bí ẹ lò bí ọdún mélòó? Bí ọdún mélòó lẹ lò?
Just 3 to 4 years.
Ọdún 4, ok, yeah, ọdún 4. So ẹ ṣe. So kí wàá lóde tẹ ní ẹgbà kínní ṣáyìn ti kọ tíra àkànṣe tí náà tíra tẹ kọ tí mo lè rà tí wọ́n fi mọ̀ bóyá ẹ lè gbà kínní lóòótọ́?
Yes, My own
Tíra wo lẹ ti kọ?
I'm sorry to say, my own specialization is, as I told you, my own course is Arabic poet. Orin ni mo máa ń kọ. Ṣé you understand? So mo ti ṣe tíra bíi méjì tí mo ti ṣe tẹ́lẹ̀.
Ok, kí lorúkọ ẹ̀? Mo lè rà á náà, mo máa ń ra, kò sí àwọn nǹkan táwọn kì í rà tá máa tún
Yes, no problem. I can send you the page, the PDF. I can send you the PDF. You don't need to buy it.
Ok, tí bá rí màá kà á, so màá tún fi túmọ̀ nǹkan tẹ́ bá tún sọ bí ìrírí tẹ rí nílẹ̀ Lárúbáwá tẹ lọ ẹgẹ́.
So ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. So ẹ jẹ́ kí wá ṣe báyìí, gẹ́gẹ́ bó ìjẹ́ pé ẹ̀yin ti lọ ní ẹ ti lọ kẹ́kọ̀ọ́, ẹ ti nímọ̀ nípa ẹ̀kọ́ yẹn, so mo fún yín ní ọ̀wọ̀ yín. Kí wàá lẹ wá, ọmọ ọdún mélòó wà ní ọdún Aisha? Ẹ̀rí wo lẹ́yìn wá lè mú wá? Mo ti gbọ́ pé ẹ gba ilé, ẹ̀rí wo lẹ máa wá mú wá pé ọmọ ọdún báyìí báyìí? Ẹ máa gbọ́, ọmọ ọdún báyìí báyìí ní Aisha. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Ẹ̀rí tí mo máa mú wá fún yín ni pé ìtàn gbé wá pé Aisha fẹ́ Ànábì fẹ́ Aisha báyìí ní iye ọdún báyìí. So kò dẹ̀ sí láì fi títàn bá gbé wá torí history, that's what we call history.
Ẹ ẹ mọ̀ báyìí, ẹ máa gbọ́, ẹ̀yin ti lọ kọ́ ìmọ̀ nípa ẹ̀, so ó yẹ kẹ́ wá lè rẹ́rìí kan tẹ́ lè fi mú wá tó máa fẹsẹ̀ múlẹ̀.
So there are some Ẹ̀rí ẹyọ kan tí mo ní sẹ́ ṣẹ́ ń gbọ́ mi?
Mú wá. Ẹ gbà ó.
Ẹ̀rí ẹyọ kan tí mo ní.
Ẹ̀rí ilé ẹ gbà ó, ẹ máa wá mú kan wá tó máa jẹ́ ti yín, ìyẹn lèmi ń sọ.
Òun náà ni mò ń sọ fún yín pé nínú gbogbo ìwé ìtàn pátápátá tá a rí, àárí ìwé ìtàn ẹyọ kan báyìí tó mú wa tó state ẹ̀ pé the exact age tó bá nǹkan tí Ọlọ́run sọ nínú Quran. Ṣe understand? Àárí ìtàn tó bá a lọ pé ah.
Ẹ ṣe So ẹ jẹ́ kí fún yín ní, ẹ jẹ́ fún yín ní Quran.
Ṣé wọn pé gbogbo àwọn history yìí, èèyàn ló ń kọ́, èèyàn dẹ̀ lè parọ́. So that's just the fact.
Ẹ ní sùúrù.
Èèyàn jẹ́ Àràbù àbó jẹ́ sàhábé, kò ní pé kò lè parọ́.
Ẹ̀hún Mr. Adeleke, fún wa ní Quran 65:4. Ẹ ṣe.
Alright.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Mo fẹ́ kọ́ fún yín ní Quran yẹn kẹta kẹ wá ṣàlàyé fún wa. Ẹ ṣe.
Alright, no problem.
Mr. Adeleke, fún wa ní Quran 65:4. So Quran àti àdìsí jọ máa ń ṣiṣẹ́ pọ̀ ní, tẹ́ ẹ bá gbà kan, ẹ gbà kan. So
Alright, no problem.
Bọ̀ báwo ni wọ́n ṣe ṣé wọ́n fẹ́ràn yín dáadáa ń bẹ̀ yẹn, àwọn Àràbù yẹn?
Humanity is different from religion.
Ṣé wọ́n lẹ́
Wọn ò lè fẹ́ràn mi. Kódà àwọn tó wà ní UK, wọn ò lè fẹ́ràn wọn tọmọ Nàìjíríà.
Ṣé wọ́n ẹni sùn mo ní ṣé wọ́n lẹ́mìí ìkórìíra àbí wọ́n ṣe dáadáa sí yín? Èmi kàn tún béèrè míì ní ẹgbẹ́ mi o.
Àwọn kan bẹnu wọn tí wọ́n ṣe dáadáa sí àwọn míì bẹnu wọn tó lẹ́mìí ìkórìíra. But nǹkan tá máa generalize ni pé Àràbù ò lè ever like ẹni tó bá ti jẹ́ That's just the constitution of the world.
Àwa dúdú.
Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn nílé.
So ok, àwọn Àràbù yẹn, wọn ò lè fẹ́ràn ẹni tó bá ti jẹ́ dúdú, ó yé mi. So wọ́n ti gbé Quran yẹn sí, ẹ lè ka Quran yẹn kẹ́ ṣàlàyé.
Ẹ̀yin náà òyìnbó náà Òyìnbó náà ò lè fẹ́ràn Áfíríkà náà.
So that's just the fact. Ìyẹn ò sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀, mi ò jiyàn tẹ́lẹ̀ náà. So bàbá, mo mọ̀, mo mọ̀. So bàbá, ẹ ka Kùránì yẹn, ẹ ṣe.
So that's just the fact. As well as you too, ẹ lè ẹ lè ever like any person than your people.
Ẹ ṣe.
So that's just the fact.
Bẹ́ẹ̀ ni, Yorùbá ni mo fẹ́ràn o, Yorùbá first. So bàbá, ẹ bá mi ka Kùránì ẹ ṣe.
Èmi gan bí mo ṣe wà yìí, Yorùbá ni mo fẹ́ràn, mi lè like Àràbù ju Yorùbá mi lọ, kódà kó jẹ́ Christian.
Bọ̀ ẹni sùúrù, tó bá ṣe báyìí, tó bá gbé egbò, ọmọ ìlú wo gan ní nílẹ̀ Yorùbá? Ẹ má bínú.
I'm from Osun State, from Iragbiji.
Ìràgbìjì. Ṣé tó bá gbé ẹ̀hún àdó olóró fún yín pé kẹ́ lọ jù sí ààfin ọba yín ní Ìràgbìjì àbí kẹ́ lọ jù sí Mẹ́kà, pé ẹ̀dẹ̀ gbọ́dọ̀ jù síbì kan, ibo lẹ máa mú?
Wáyé tí mo ṣe máa pẹ̀mí àwọn
No, wọ́n ti, ẹ máa gbọ́, no, wọ́n ti gbé fún yín, ẹ gbọ́dọ̀ jù síbì kan, ààfin ọba Ìràgbìjì àbí kẹ́ jù sí Mẹ́kà, ibo lẹ máa jù sí?
Kí ni reason tó máa fi gbádùn lóru fún mi?
Ẹ máa gbọ́ ìdí tí mo ìdí ẹ máa gbọ́ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀.
That's the question I have to
Ẹ máa gbọ́ náà, ẹ máa gbọ́ ẹ kàn ọ̀dà ìdí tí mo fi sọ bẹ́ẹ̀. Ẹ mo ní èmi Yorùbá first lèmi, ẹlẹ́yìn náà bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe rí bá ṣe máa wá mọ̀ nílé. Wọ́n ti gbé àdó, ẹ máa gbọ́, wọ́n ti gbé àdó lóró fún yín, ẹ mọ̀, ẹ dẹ̀ ní option kan: kẹ́ jù sí ààfin ọba yín, ọba Àràgbìjì, àbí kẹ́ jù sí Mẹ́kà. Ibo lẹ máa jù sí? Ẹ mú kan.
Mi lè jù sí Mẹ́kà.
Ha.
Mi lè jù sí ọba Arábìjì.
No, ẹ máa mú kan sí ẹ, wọ́n ti fún yín ní option.
Ẹ ní sùúrù, ẹ calm down. That kind of question sounds disgusting.
Ok, ẹ máa gbọ́, yẹ bèrè lọ́wọ́ èmi, ẹ ní sùúrù. Ẹ máa gbọ́.
Ẹ calm down, ẹ calm down.
No, ẹ máa gbọ́, ẹ fi òyìnbó lẹ̀, ẹ mọ̀ dé mo fi bèrè. Mo sọ fún yín pé Yorùbá first lèmi.
You know, ṣé mọ̀ pé ẹ ń imagine ni, ẹ imagination ẹ ń sọ.
No, ẹ máa gbọ́.
It can never happen.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Ẹ̀yin lẹ sọ pé Yorùbá first lẹ́yìn náà. Mo lé mi ń sìn, tó bá gbé àdó olóró fún mi pé kí jù sí Èkó àbí kí jù sí Mẹ́kà, mi ní dejú lẹ́ẹ̀kan, máa ba ayé Mẹ́kà jẹ́ ni yòó, torí Yorùbá first mi ò ní balẹ̀ bàbá tèmi jẹ́.
Why?
Mo wá ń béèrè, ẹ máa gbọ́, kí ni ẹ sọ pé why? Èmi wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin pé ẹ̀yin náà ní Yorùbá first lẹ́yìn náà, tó bá gbàdó lóró fún yín, ó ti wà lọ́wọ́ yín, ẹ dẹ̀ gbọ́dọ̀ jù síbì kan, ọba Àràgbìjì láàfin ẹ̀ àbí Mẹ́kà, ibo lẹ máa jù sí?
Yes.
Ẹ̀yin lẹ ní Yorùbá first nìyí, so ẹ ti rí, ẹ ti fail, ẹ ń ṣe Yorùbá first, ẹ jẹ́ àmà kàkọ́ táǹkà lọ. So ẹ ka Kùránì yẹn, ẹ ń ṣe Yorùbá first, so ẹ nífẹ̀ẹ́ Lárúbáwá ju ilẹ̀ Yorùbá lọ. So ẹ ṣe, so ẹ ka Kùránì yẹn, wọ́n ti bá yín gbé sí. Ṣé wàá ń bẹ̀? Wọ́n ti bá yín gbé sí, ẹ lè kà á, jẹ́ ń pa máìkì. So, àfáà Àràgbìjì, ọba Àràgbìjì ṣáà máa múra lẹ̀, àgbọ̀yìn o. Ẹ lè ṣí máìkì yín, ó dà pé ọmọ Àràgbìjì ti pa máìkì, èmi ọ̀dẹ̀ ti pa dátà dẹ̀nu, so kọ́ba Àràgbìjì ṣáà máa múra lẹ̀.
Ẹ ti pa Ẹni yẹn ti pa data ni.
Mo ní kọ́ba Àràgbìjì máa múra lẹ̀.
Mò ń tàgbo. Tàgbo, ẹ bá mi polówó olówó Èkó, mò ń tàgbo, àgbo wèrè.
Wọ́n ti lọ ṣá. Ọba Àràgbìjì kó ṣáà máa múra lẹ̀. Ẹni ní wọ́n sọ àfáà yìí ní ó lóun ò lè jù sí Mẹ́kà o, kò wọ́kọ́ sáré sọ pé òun ò lè jù sí Àràgbìjì o, ó ga o. Ha.
Ó tiẹ̀ ó fọ́ ni. Kò tiẹ̀ dárúkọ Mecca first. Ah, ṣé bàbá Àkànbí ṣe wà bẹ́ẹ̀? Àkànbí orí lówó. Ẹ dà pé ẹni yẹn ti dé padà, jẹ́ kí n wò náà.
Wọ́n ti sùn. So Mr. Kuda, Afa Kuda, ẹ káàbọ̀.
Ẹ̀hẹ́, mo wà pẹ̀lú yín báyìí, ọ̀gá mi.
So mo ní ẹni ẹ̀ lè jù sí Mẹ́kà, ṣé Ìràgbìjì lẹ máa wá jù sí?
Mi lè jù sọ́nà méjèèjì because nothing calls for that.
Kan wọ́n ti ok, ibì kan lọ́ní kẹ́ jù sí. Ẹ̀yin lẹ ní Yorùbá first ní, tẹ́ bá jẹ́ Yorùbá first, Ìta lẹ máa jù sí, ẹ lè máa sọ pé ẹ lè jù sí Mẹ́kà kẹ́lẹ́ dákẹ́ pa ara gbé.
No. Question tẹ́ yẹ kẹ́ ẹ béèrè lélẹ̀, ẹ ní sùúrù. Ẹ máa ẹ máa ẹ calm down.
No, ẹ wò yẹn ti lọ, ẹ jẹ́ ká ká fèsì nǹkan tá a bá ó yẹ ẹ̀ka Kùránì, ẹ má ṣe ìyọnu mọ́ ẹ àti mọ́ tẹ́ máa jù sí.
All right, all right, no problem.
Ẹ̀ka Kùránì yẹn, ẹ ṣe.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ ka Kùránì yẹn.
بسم الله الرحمن الرحيم. واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن 3 أشهر واللائي لم يحضن وأولاة الأحمال أجلهن أن يضعن حملهن ومن يتق الله يجعل له من أمره يسرا. Now, nǹkan tí àyà yìí ń bá wa sọ, òun náà ọ̀rọ̀ nípa àwọn obìnrin, òun ni òun bá wa sọ ń bì báyìí. So ó ní nǹkan tó ń bá bọ̀, ó wá ní wàláhì, ó ní ẹ̀rí àwọn obìnrin kan tó yẹ pé ní yẹ isna minal mahid, tó yẹ pé ní wọ́n ti wọ menopause, ṣe understand, tí wọ́n lè menstruate mọ́, min nisaikum, nínú àwọn ìyàwó yín, kò ṣe girlfriend yìí o, nínú àwọn ìyàwó yín, in irtabtum, ó ní tí ẹ bá ń ṣeyèméjì, ẹ in irtabtum, tẹ́ ẹ bá ń ṣeyèméjì pé à ṣé obìnrin yìí ṣó ti wọ menopause ni, ṣó lóyún nù ni àbí ò lóyún nù ni, ṣe understand mi báyìí sìn pé obìnrin tẹ́ fẹ́ kọ́ lẹ̀ ni ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ pa pé èèyàn fẹ́ kó obìnrin lẹ̀ ló ń sọ o. Ó ní ní irtabtum, tẹ́ ẹ bá ń ṣeyèméjì, fa'iddatuhunna thalathata ashhurin, ó ní pé ìgbà tí wọ́n fi ṣe, tí wọ́n fi sí létí yín, yàní tí wọ́n fi wà nínú ilé pẹ̀lú yín, wọ́n gbúdọ̀ lo complete 3 months. Ṣé ẹ understand mi báyìí nísìn, kó tó lè lọ lọ́kọ mi. Wàláì lam yahidna, àti wàláì lam yahidna, àti àwọn obìnrin kan nínú àwọn obìnrin tó jẹ́ pé ní kíni, lam yahidna, tí wọn ò tí wọ menopause. Ṣé ẹ understand mi báyìí sìn?
Bí akẹ́ kabẹ̀ yẹn dáadáa, ẹ kabẹ̀ yẹn dáadáa. Àwọn tí wọn tí máa ṣe nǹkan oṣù ní ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta làwọn tó wà nínú yín. So Mo calm down, ẹgbẹ́ mo délẹ̀, mo jẹ́ kẹ́ délẹ̀.
Ẹ calm down, ẹ calm down. Ìgbà tí ẹ ń wò ẹ ní sùúrù.
Ẹ má No.
Ẹ ní sùúrù, don't look that English translation.
Òun fẹ́ kẹ́ parọ́ ń bíbà, ẹ jọ. Àwọn kan tá máa ń sọ náà nìyẹn jàre.
Mo ò parọ́ fún yín náà.
Kí ló ń jọ́rọ̀ àti tí ò wọ menstruation? Wọ́n sọ nǹkan pé tẹ́ bá fẹ́ kọ àwọn ìyàwó yín lẹ̀, oṣù 3 lè máa fi wò wọ́n bí aṣọ wà nínú wọn sí nínú yín. Wọ́n ní èyí tó ti ṣe tí ó ṣe parí ṣe nǹkan oṣù mọ́, ẹjẹ́ ń délẹ̀.
No, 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 no. Ẹ calm down, ẹ calm down. I am a I am a professional. Hey, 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 ẹ calm down, ẹ calm down. Ẹ mo sọ kíní kan fún yín lẹ́ẹ̀kan pé my Ẹ ní sùúrù, I told you earlier that
Ẹ gbà mí lọ́wọ́ professor. So ok, professor, jẹ́ ká ṣe báyìí. Mo yá, mo ti gbọ́ professor, mo ti gbọ́ Professor, jẹ́ ká ṣe báyìí.
Ṣé ẹ máa listen sí mi?
Màá dákẹ́ fún yín, mo fẹ́ sọ nǹkan fún yín ni. Mo gbà pé professor ni yín, ẹ jẹ́ n wá ṣe báyìí.
No, Mi sọ pé mo ní professional mi ní Arabic.
No, no, Ok, ó yá, professional yín ni mo ti gbà. But ṣé lẹ́yìn Kùránì, tẹ̀síìrì wo lẹ fẹ́ kí gbé jáde? Ibn Abbas ní, Jalalaini, Mọ̀dúdú ni, èwo lẹ fẹ́? Ká wá gbọ́ nǹkan tí gbogbo wọn máa sọ.
Thank you very much.
Èwo lẹ fẹ́?
Ẹ ní sùúrù. Ṣe rí Ṣe rí gbogbo tẹ̀síìrì tẹ́ fẹ́ gbé wá pátápátá, kò sí èyí tí mi mọ̀ gbogbo wọn pátápátá dẹ̀ ní.
Yà sọ, ẹ ṣe. Ẹ èwo ni kí lo? Ẹ máa gbọ́, èmi ti gbà pé ọ̀gá lẹ́yìn, èwo ni kí wá gbé wá ká wá fi dájọ́ ẹjọ́?
Calm down. Kò sí èyí tí ẹ máa gbé wá, torí pé ní gbogbo wọn ibìkan náà kọjú sí, èèyàn náà dẹ̀ ní gbogbo wọn.
So ẹni dún ní sùúrù, ó túmọ̀ sí pé nǹkan tí gbogbo wọn sọ yàtọ̀ sí nǹkan tẹ́yìn ń sọ.
Ṣe rí gbogbo wọn pátápátá mọ̀ sí wà yẹn, nǹkan tí wọ́n sọ yẹn, èmi ò gbà.
So ó túmọ̀ sí pé ẹ tó ẹni
Because they are human being and I am human being. My own psychology about this.
ẹni sùúrù, ẹni sùúrù náà.
Okay.
Ẹni sùúrù náà, ó túmọ̀ sí pé ẹ̀yin ní ọgbọ́n jù wọ́n lọ. Ó ti yé mi.
No, kò kí ṣe pé bí mo lọ́gbọ́n jù wọ́n lọ. My own view ó yàtọ̀ sí view tiwọn lórí eléyìí, because ẹ máa gbọ́ mi, ṣé ń gbọ́ reason tí mo fi sọ pé view mi yàtọ̀? Ẹ jẹ́ n sọ reason.
Ẹ̀hún Mr. Kuda, ẹni sùúrù, ṣẹ́yìn tí kọ tẹ̀síìrì tí mo lè lò, ṣé ká lo tẹ̀síìrì tí mo lọ fún kí ni?
Mi nǹkan tefsir, mi nǹkan tefsir kankan. That's not my own.
Ó yẹ kẹ́ ti kọ́ náà Torí ẹ nímọ̀ jọ wọn Ibn Abbas lọ, àwọn Jalali
No, mi sọ pé mo nímọ̀ jù àwọn Ibn Abbas lọ. Ẹ calm down, ẹ calm down, ẹ listen sí explanation tèmi, view tèmi mo fẹ́ sọ fún yín náà.
Ẹ tẹ̀síwájú. Ok, ọ̀rẹ́ ẹni ọ̀rọ̀ ẹ gbogbo iléeṣẹ́ ọ̀rọ̀ tí ń yé yín. Wọ́n ní view tọ́wọ́n làwọn fẹ́ sọ, kò kí ń ṣe Kùránì làwọn fẹ́ sọ, view tí wọ́n ẹ yẹ sọ view tí yín, ẹ ṣe.
No, ọ̀rọ̀ Quran yìí gẹ́gẹ́ ni mo fẹ́ tú, kò í ṣe tefsir Ibn Abbas mo fẹ́ fi tú, kò dẹ̀ ṣe tefsir Jalalain mo fẹ́ fi tú. Ṣé ẹ̀ ń get mi báyìí nísìnyí? Ṣé ẹ̀ ń listen àbí? Ẹ̀hẹ́, ẹ tẹ́ bá wo bí òkè yẹn, ó ní wàlá iye isna minal mahid, ó ní àwọn tí wọ́n ṣe kí ni, Tí wọ́n ti wọ menopause, wàláì ìsàlẹ̀ wa ní wàláì lam yahidna, àti àwọn tí ò tí wọ menopause. Tẹ́ máa ń sọ ọ̀rọ̀ tí ẹ calm down, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Tí èèyàn bá sọ̀rọ̀ kalẹ̀, wọ́n pe kinní kan ní insijamul kalam, pé ọ̀rọ̀ bó ṣe ń lọ àti bí ọ̀rọ̀ ṣe ń bọ̀, ọ̀rọ̀ tó bá bára wọn lọ, òun lèèyàn fi ń wéra wọn. Ṣe understand mi báyìí nísìn? Tí wọ́n bá kọ tó bá kọ statement kan kalẹ̀, ṣe understand mi báyìí nísìn? The beginning, ó wúdọ̀ tálì mọ́ nǹkan tó wà ní end ẹ̀. Kò ṣe pé kó yàtọ̀ síra wọn. Kò possible kẹ́ sọ fún mi pé Ọlọ́run sọ̀rọ̀ àwọn tó ti wọ menopause níbẹ̀ yẹn, kó wá dé sàlẹ̀, kó wá máa sọ àwọn tó ti ṣe menstruation. Báwo ni ìgbà tí mo ń tún ní sáàyè kún, mo ní nínú àwọn ìyàwó yín, mi sọ girlfriend. So báwo wá ni ọmọ tí kò tí ì ṣe nǹkan oṣù, báwo ni ó ṣe máa jẹ́ ìyàwó? My in fact, kò bá làákàyè lọ now. So that's my own psychology about that. So láwọn yahidna bẹ̀ yẹn ní tẹ́ máa tún sí ni àwọn tí ò tí wọ menopause nínú àwọn ìyàwó yín.
Ẹni sùúrù. Ok, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ń sìn pé ẹni àti ìbẹ̀rẹ̀ yẹn, ó ń sọ wọn tó ti wọ menopause, ẹ máa one.
Yes. So ó gbúdọ̀ opposite ẹ̀ ló gbúdọ̀.
Ẹni sùúrù náà.
Quran is very very unique. Quran is very very unique. Opposite menopause ló wà nísàlẹ̀ yẹn.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ wá lẹ́lẹ́kejì pé àwọn tó ti dé menopause, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe sọ?
Ẹ nà àwọn tí ò tí wọ menopause, opposite ẹ̀ ló wà nísàlẹ̀.
ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, mo ti gbọ́ náà.
Ẹ lè sọ fún mi pé ọmọ tí ò ṣe kóṣù, báwo lọmọ tí ò ṣe kóṣù jẹ jẹyàwó?
Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Kí ṣé mi mọ̀ kọ́ ni? Ẹlẹ́ẹ̀kẹta wá jẹ́ ẹni tó ti wọ menopause wá lóyún.
Àwọn tó kọ́ èèyàn ni wọ́n, they can do mistake.
No, not even mistake.
Gbogbo ilé wọn láwọn tó kọ Kùránì pé wọ́n ṣe mistake ni o.
That's their own view.
Ṣe ti ń gbọ́ báyìí?
Not even mistake. Ẹni tó bá fẹ́ ẹni tó bá fẹ́ Ẹni tó bá fẹ́ gbé orin kò ní pè bí olórin ṣe kọ́.
Gbogbo ilé ṣe ti gbọ́ wọn láwọn tó kọ Kùránì wọ́n ṣe mistake.
Exactly.
Ṣé mi mò ń gbé orin ni? Báwo ṣe bí nǹkan tí Kùránì kọ làwọn
Ok, ṣé gbogbo àwọn tí wọ́n jọ bíyàn lẹ́ẹ̀kan náà máa like èèyàn ni?
Ok, ẹni sùúrù, Mr. Kuda, ẹgbẹ́ fẹ́ni tó ń sọ̀rọ̀ yóò yẹ wá kà ẹ̀ka kínní yóò yẹ.
Ẹ calm down, ẹ calm down.
No, Mr. Kuda, ẹni sùúrù.
Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ kan tí wọ́n sọ nísìnyí?
Mr. Kuda, Mr. Kuda, ẹni sùúrù, ẹ bá mi gbé fún bọ́dà tó sọ̀rọ̀ ní jẹ́ kí wọ́n kà.
Ẹ calm down. This is my This is my account.
Anything that has to do with
Ẹ calm down.
Mr.
èèyàn kọ
Kuda, ẹ kàn jẹ́ kó fi fóònù yín kà, ẹ jẹ́ kó wọ́n kà jáde, ẹ jẹ́ kó ka kínní.
Wọ́n ti rí àjọ wà nígbà yìí náà ni àjọ ń wò látẹ̀kọ́ náà.
No. Ok, Mr. Kuda, Mr. Kuda, ẹni sùúrù náà, Mr. Kuda.
Tí wọ́n ń fi nǹkan mí sínú tán Awólọ́wọ̀.
Ṣe rí àwọn tí àwọn tí Ẹ calm down.
Mr. Kuda. Ẹni Mr. Kuda, ẹ pé mi fẹ́ mú wọn mú tù yín, ẹ jẹ́ ẹni sùúrù, Mr.
Mo máa
Kuda, ẹni sùúrù, ẹ bá ń gbé fún bọ́dà yẹn, ẹ jẹ́ kó wọ́n kà gbọ́ tiwọn.
Ok, àwọn gbọ́ yín báyìí, wọ́n gbọ́ yín. Wọ́n gbọ́ yín.
Ok, ẹ̀wọ̀n ọ̀rẹ́ Mr. Kuda, ẹ ka Kùránì ká gbọ́ tiyín. Ẹ ṣe àti gbọ́ view Mr. Kuda, yẹ ká gbọ́ tiyín. Ẹ bá wa ka Kùránì, ẹ ṣe bàbá.
Ọmọ tí ò tí wọlé ọkọ.
Wàláì, wàláì
Ẹ Mr. Kuda, ẹ jẹ́ kí wọ́n kà á. Ṣé mi mú kọ Kùránì? Ẹ kà á.
Kí ni problem yín báyìí?
Ẹ má bínú, ẹ jẹ́ kí wọ́n kà á. Mr. Kuda, ẹ jẹ́ kó ọ̀rẹ́ yín ka Kùránì.
Wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, and view wa ìkankan ni, kò lè yàtọ̀ síra wọn. Nǹkan tí mo máa sọ fún yín, ẹ sọ̀rọ̀ kánlẹ̀ kan, olówó Èkó.
No, Mr. Kuda, ẹni sùúrù. Ẹni sùúrù, Mr.
Ẹ calm down.
Kuda. No.
Ẹ ti rí pé ẹ ti rí pé ọ̀rọ̀ mi tálì ìbọ̀, ẹ fẹ́ listen.
Wọ́n gbé Kùránì síta. Ẹ ti ń parọ́ ni. Ẹ ní pé wọ́n tó kọ Kùránì àwọn aráàlú Muhammadu Kùránì ni.
No, ẹ kọ́kọ́ listen. Ẹ kọ́kọ́ listen sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ kọ́kọ́ listen sí nǹkan tí mo fẹ́ sọ yìí.
Mr. Kuda, ẹ máa gbọ́, Mr. Kuda, àwọn ò fẹ́ irọ́. Ẹni pé ẹni tó máa bọ orin jẹ́ máa gbé bàjẹ́.
Ẹ parọ́.
Ṣé èmi mo kọ Kùránì ni?
Ẹ wá listen Ẹ listen kí ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ̀yin lẹ ti ń parọ́ ń bì báyìí náà.
Ẹ máa sọ̀rọ̀.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mo ti gbọ́ ẹ máa gbọ́, mo ti gbọ́ view tí yín ṣe pé èmi àti yín la jọ ń sọ̀rọ̀.
Ṣé ẹ pé nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ni, mo ní mi like interruption. Ẹ tí gbọ́ view mi tán o.
Ẹ̀yin méjì lẹ bá mi sọ̀rọ̀, èmi nìkan mo dẹ̀ ń bá yín sọ̀rọ̀, sọ̀rọ̀ ẹ má ní mo interject yín. Ẹ ní sùúrù báyìí. Nísìnyí ẹ ti ní ẹ accept Kùránì, èmi lèmi ti gbọ́. Ṣé ká lọ gbé Ibn Abbas wá, Àdìjàlálẹ̀, Mọ̀ọ́dúdí, Ibn Kẹtì, èwo lẹ fẹ́ ká lọ gbé wá?
Ẹ lè gbé wá Reason, ẹ máa gbọ́ reason tẹ́ tí ẹ fi ní gbé wá.
Èwo ni ẹ máa gbọ́?
Ẹ
No, àwọn ilé ló lè dájọ́, ló lè làjà wa báyìí sìn. Ká lọ gbé Ṣàìdù wá, Wàhídì, èwo ni ká gbé wá?
Wọ́n ṣe ń kọ́ ọ̀kan tó wù wọ́n sí.
Ẹ listen sí mi. Ṣe fẹ́ gbọ́ ṣe fẹ́ gbọ́?
Ṣé ká gbé Wàhídì wá, Asab, Anusu, èwo ni ká gbé wá ní gbogbo nǹkan tí mo kà yìí?
Ẹ ó yẹ listen, ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Èwo ni kí gbé wá nù gbogbo ẹ̀?
Ẹ̀hẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn Ibnu Abbas ni o, Jalalaini ni o, ṣe ẹ understand mi báyìí nísìn? Gbogbo àwọn people yìí, wọ́n súnmọ́ ànábì. A lè rí nínú wọn, ẹ má gbọ́, ẹ má gbọ́ o, a lè ní nínú wọn tí ó ètì family ànábì. Kí ni reason tó fi fa ni pé nílẹ̀ Yorùbá, tó bá fẹ́ kọ ìtàn Awólọ́wọ̀ nísìn, wọ́n máa parọ́ mọ́ Awólọ́wọ̀ nínú ìtàn rẹ̀. Ṣe understand mi báyìí nísìn? That's the psychology of life. Àwọn people yìí, mo ti bá wọn gbé, mo dẹ̀ rí bá ṣe máa ń hate ara wọn. Ẹni tó bá lógo nu wọn, mo rí bá ṣe máa ń
Hmm.
Wèrè ló ń ṣe Islam.
Gbogbo èèyàn wa ṣe ń gbọ́n sí i, wọ́n náà tó kọ Kùránì ètì Muhammadu o, èmi ò gbọ́rọ̀ eléyìí o. Lórí pa fẹ́ ka nǹkan tí wọ́n rí pé ọmọ kékeré náà wà nù Kùránì yẹn, torí wọ́n ti deny ti àdìsí Aisha. Wọ́n wá fún wọn nínú Kùránì, ó wá shock wọn, wọn wá mọ bó ṣe máa yí. Wọ́n wá ń sọ pé àwọn mọ̀lẹ́bí Muhammadu kórìíra ẹ̀. Ah, ọ̀gá o. Òun la ṣe tẹ́ yín lọ́rùn. Ẹlẹ́yìn kan lè fẹ́ bá sọ̀rọ̀, mo dẹ̀ bá yín sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń parọ́, ẹ tún pé ẹ tún jẹ́ méjì, ẹ̀yin dẹ̀ lẹ́ ń parọ́. So Mr. Adeleke, ẹ gba mic ẹ o. Mr. Kuda kan múlẹ̀. Mr. Adeleke, ẹ gba mic.
Adéòtí ṣe wà ń bẹ̀, ó náà ní gbogbo eré ló ti rí, so a ṣẹ̀ ní ìdí ká tún máa pò yín bẹ̀ yẹn mọ́. So ṣé Adéòtí wà ń bẹ̀?
Bẹ́ẹ̀, mo wà ń bí.
Ẹ sọ̀rọ̀ sókè, ó dàbẹ̀ ni pé mùsùlùmí lẹ́yìn náà.
Èmi ò ń ṣe mùsùlùmí.
Mi ì gbọ́ yín dáadáa o.
Mo ní mi ṣe mùsùlùmí sẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Èmi kàn wòye, mò ń kọ́ ẹ̀kọ́ nínú ayé ni.
Ok, kò sí wàhálà. Ẹ ṣeun, adúpẹ́ o. So ṣé kí n drop bàbá yìí, kí n gbá àwọn ẹlòmíì síbẹ̀?
Ọ̀rọ̀ bá fẹ́ sọ̀rọ̀ ìbílẹ̀ bá wọn ṣe tán o, mo ti di ẹ̀pọ̀n aláwọ̀ ọmọ wọn lọ́wọ́, so síbi tó fẹ́ sá lọ mọ́ pẹ̀lú Kùránì.
So Kúdà Kúdà, ẹ ṣí gbogbo yín, àṣírí ti tú. So
Ẹ̀ló, tí ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ jẹ́ ká mú láti bí báyìí, torí pé mo rí pé scholar níyín pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe jẹ́ scholar, tẹ́ ẹ ti ka Quran, tẹ́ ẹ ti ṣe gbogbo ẹ̀ yìí báyìí. According to Quran, tá a lè tún rí kà bẹ́ẹ̀ pé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe kẹ́kọ̀ọ́ tẹ́ ẹ wá gbogbo ẹ̀ yìí, ẹ tún máa padà jóná.
Lọ́nà wo?
Ìkẹtàlá sọ nìyẹn. Sẹ́yìn yóò kà débẹ̀ ni? Ṣé ẹ̀ka àwọn àdìtì àwọn gbogbo ẹ̀yẹ ni?
Kò síbi tí ẹ̀yin ẹ mú Quran àyà, Quran verse tẹ́ bá fẹ́ sọ fún mi pé mo fẹ́ jóná wá, ẹ mú wá fún mi.
Alright. Ẹ ṣí Suratu Mariam lọ́dọ̀ yín bẹ̀yẹ, ká jọ máa, èmi náà máa gbé wá sójú screen nísìnyí o.
Ẹ gbé wá sójú screen ní ibi iṣẹ́ ni mo wà.
Èmi náà wò náà pé àbáwò ni gbogbo.
Ẹ jọ̀ọ́, tẹ́yàn kan bá wà ní comment section tó ń screen kó mọ screen record ètò yìí, ẹ jọ̀ọ́ tó yọ lọ.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Suratu Mariam. Gbogbo mùsùlùmí máa jóná, mo ní pé rọ́ ni, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ó yá.
رب السم... آه بسم الله الرحمن الرحيم. رب السماوات والأرض وما بينهما فاعبده واصطبر لعبادته هل تعلم له سميا. So kí lẹ fẹ́? Kí lẹ fẹ́?
Ẹ máa tú ẹ kà kẹ́ tú.
Ok, ẹ fẹ́ kí n tú fún yín ni àbí?
Ẹ máa kà á lọ bẹ́ẹ̀ ni, ẹ máa kà á dé 72.
Ok. Rabbu samawati wal ard. Ọlọ́run ọba tí ó ń ṣe ètò sánmà, gbogbo sánmà méjèèjì tó dá, wal ard, àti lẹ́lẹ̀, wa ma baynahuma, àti tí ń bẹ láàárín sánmà àti ilẹ̀. Kí ni ń bẹ láàárín sánmà àti ilẹ̀? Òun náà làwọn èèyàn àtàwọn ẹranko, gbogbo tí ń bá ti ń sẹ̀mí láàárín earth and heaven.
Ẹ Ẹ ṣáà kà.
Ṣe you understand? Fàbùdù, ṣé kíkà lásán lẹ fẹ́ ni àbí tútú?
Ní pé kẹ má máa àwọn story wa ní kẹ má wulẹ̀ fi sí, ká ṣe kíákíá.
Mi ò sọ story fún yín, mo analyze kan fún yín ni kẹ́lí mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run wà unique kọjá pé kí wọ́n kàn máa tú anyhow. So Rabbu samawati wal ard, Ọlọ́run ọba tí ó ń ṣètò sánmà, tó ń re sánmà méjèèjì, wal ard, àti lẹ́lẹ̀, wa ma baynahuma, àti tí ń sẹ̀mí láàárín sánmà àti ilẹ̀ rẹ̀, fa'buduhu, ó ní ẹ máa sí kíni, máa jọ́sìn fún, wastabir, kó dẹ̀ sí kíni, kó máa ní sùúrù, máa gbá alé sùúrù, li ibadatihi, lórí ìjọsìn fún Ọlọ́run ọba tí ń re sánmà àti ilẹ̀ òní. Hal ta'lamu lahu samiyya? Ṣe hal ta'lamu lahu samiyya? So mọ̀ pé Ọlọ́run ọba wọn ni òun ni ó ní orúkọ Tó ga jù lórí ríre sánmà àti ilẹ̀ẹ́lẹ̀, yani is the great attitude for these characteristics. Ṣe understand? Kan tó túmọ̀ sí nìyẹn pé ẹni tó lè ṣe nǹkan yẹn jù, tó wà unique láti ṣe, òun náà lọ́lọ́run Ọba. So go on.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Wa yaqulu al-insan aidha ma mitu lasawfa ukhraj hayya. Ó ní ọmọ yóò máa sọ̀rọ̀, yóò máa béèrè béèrè lọ́wọ́ rẹ̀ Ànábì Muhammad pé aidha ma mitu, ní pé ṣé tí n bá kú tán, tí n bá kú tán, lasawfa ukhraj hayya, pé ṣé ń padà wọ́n padà tó gbé mi dìde tó wọ́n á dàbí alààyè padà ni? Wọ́n máa béèrè lọ́wọ́ Ànábì Muhammad bẹ́ẹ̀. Go on.
Àfà, ṣé eléyìí ni wọ́n kọ yín ní pé báyìí náà ṣe kọ yín kàtà tẹ́ lọ yẹ?
Pé
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni wọ́n ṣe kọ yín àbí? Ẹ tẹ̀síwájú, ẹ má wọ̀
tí mo ṣe ń ṣe àzá, mo ń tú Quran fún yẹn, sọ fún mi pé mo ṣe ń ṣe.
Ẹ tẹ̀síwájú.
Sẹ́yìn rẹ̀ máa tú Quran fún mi àbí mo máa tú Quran fún yín?
Ẹ tẹ̀síwájú, àfà.
Awala yadhkuru al-insan anna khalaqnahu min qabl wa lam yaku shay'an. Ṣé ọmọ èèyàn ló yóò lóun ò rántí ni ipe anna, pé àwa Ọlọ́run Ọba o? Ọ̀rọ̀ yẹn tó máa sọ pé àwa Ọlọ́run Ọba, ó túmọ̀ sí pé ní the word of ìgbéraga, ọba tó tẹ́sí ìgbéraga lórí ọmọ ènìyàn. So tí èèyàn kan tó bá ti pẹ́ ẹ̀ ní àwa, ó mì pé ẹni ó ju yàn lọ ní gbogbo ọ̀nà.
Àfà, Ẹ̀ka kínní yìí, ẹ fi gbogbo yẹ kalẹ̀.
So awala yadhkuru al-insan, ó ní sọmọ ẹni mindset tẹ́ máa fi list sí mindset pé ẹ̀ ní gbọ́ náà ni, but kò kàn mí. Awala yadhkuru al-insan, ó ní pé sọmọ ènìyàn tí yóò lóun rántí ni pé àná àwa Ọlọ́run Ọba khalaqnahu, àwa la dá, àwa la ṣẹ̀dá ẹ̀, min qablu, ní nígbà tí ò sí rárá, walam yaku shay'an, tí ò dẹ̀ jẹ́ kankan. Fawa rabbika lanahshurannahum washayatina thumma lanuhdirannahum hawla jahannama jithiya. Fawa rabbika, ó ní Ọlọ́run ní òun fi orúkọ rẹ̀ tó tóbi nù, òun fi búra pé lanahshurannahum, àwa Ọlọ́run wa á kó gbogbo àwọn ọmọ ènìyàn báyìí, á kó wọn jọ, washayatin, àti gbogbo ìran àlùjànnú pátápátá, summa, lẹ́yìn wá àgbà náà o, lanuhdirannahum hawla jahannama jithiya, àwa kó wọn jọ hawla jahannama, sí etí bèbè iná jahannam, jìsíyà lápapọ̀. Wọ́n kó yẹn jọ sí etí bèbè, kò ṣe pé kó wọn sí inú rẹ̀. Haula, etí bèbè, kò ṣe inú rẹ̀, etí bèbè. Ẹ lọ sí Google nísìnyí, kẹrẹtọ haulu pé what's the meaning of haul? Ó mean pé beside, behind. Kò tí gbé yín síbẹ̀, wọ́n fẹ́ ṣèdájọ́ fún yín ni. That's just the meaning. Ẹ̀ ń gẹ̀ẹ́sì mi báyìí nísìnyí. Summa lananzi'anna min kulli shi'atin ayyuhum ashaddu ala rahmani atiya. Ó ní summa, lẹ́yìn wá gbà náà, lananzi'anna min kulli shi'a, ó ní àwa máa ṣe kí ni? Àwa máa kó nínú ìran kọ̀ọ̀kan, ayyuhum ashaddu ala rahmani atiya, pé èwo ni ó ń bọ́ lọ́wọ́ ṣe orogún jù. Ṣe asan arahman bẹ́ẹ̀, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ayyuhum ashaddu ala rahman atiya, èwo ló ń ṣe ìgbẹ́rùgbọ́n ní sọ́lọ́run jù nínú wọn? Á kó àwọn yẹn, á kó wọn sẹ́gbẹ̀ẹ́ kan, torí pé ní kò sí gbogbo èèyàn ní ó ṣe ìgbẹ́rùgbọ́n sọ́lọ́run ọba ẹ̀ṣọ́. Summa lanahnu a'lamu billadhina hum awla biha siliya. Lẹ́yìn wá àgbà náà, lanahnu a'lam, àwa Ọlọ́run, àwa aláwọ̀ wà á mọ̀ jù. Ṣe gbogbo èyí tẹ̀ ń ṣe inú ayé pé ìwọ lọ́wọ́ náà, lágbájá ló wọ̀ náà, kò sẹ́ni tó máa sọ pé nígbà yìí ló máa wọ̀ náà. Àwa nahnu a'lamu, àwa Ọlọ́run la máa mọ̀ jù, billadhina hum awla biha siliya, pé ẹni tó tọ́ tó wọlé eléyìí, eléyìí ló tọ́ kó wọ náà. Ẹ̀ so. Wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Very good. Wa in minkum, ó ní ìwà máa kò wá sẹ́ni kankan nínú yín o. Wa in minkum, kò sí kankan nínú gbogbo ẹ̀yin ọmọ ènìyàn tí mo dá yìí o, illa wariduha,
Àyàfi kẹ́ ẹ fara kín. Ẹ má gbọ́ o, àyàfi kẹ́ ẹ fara kín iná. Ìtumọ̀ ìfarakínná tẹ ọmọ Yorùbá nìyí o. Ẹ jẹ́ ìyàtọ̀ wà nínú kéèyàn wọ náà àti kéèyàn fara kínná. Ìtumọ̀ kéèyàn fara kínná ni pé kéèyàn bá dúró báyìí, tán bá dáná sọ̀kan báyìí, kí ni
Ok, kéèyàn kán fìyàn ra ná.
bí iná yẹn ṣe kíkẹ́ iná yẹn á máa hit yẹn lára.
Ok, kán fìyàn ra ná.
Ìtumọ̀ nǹkan tó Ọlọ́run sọ mẹ́ẹ̀ nìyẹn o. Kò sọ pé Ọlọ́run òun kún wọn sínú jahannam o. Torí pé èbó tẹ́ ká mẹ́ẹ̀ nísìn, what the fuck, èèyàn ló kọ́, rubbish náà kọ́.
Kéèyàn fi ẹgbẹ́ rẹ̀ rárá.
Wà minkum illa wariduha, gbogbo ilẹ̀ máa fara kí n tẹ́ máa rí pé ah, àsínátọ́ náà sọ bó ṣe lágbára tó yẹ lè kó sí pé máa wọ́. Kana ala rabbika hatman maqdiya, bọ́lọ́run ṣe ṣèdájọ́ yẹn ni dandan ni ẹ gbúdọ̀ experience ẹ̀ pé ah, iná yìí, ah, iná yìí ó lágbára lóòótọ́, èèyàn gbúdọ̀ wọ́wọ́ eléyìí. Ìtumọ̀ àyà yẹn nìyẹn, kò ṣe pé èèyàn máa wọná. Aywa.
Allah kàn máa fi ẹ̀gbẹ́ wọn, ó kàn máa fi raná.
Ara kò fi ẹ̀gbẹ́ wọn haná. Ó ní ẹ máa rí iná báyìí, kíkẹ́ rẹ̀ ẹ máa máa fi ilẹ̀ lára ni. Ìtumọ̀ wárídù wá nìyẹn, ẹ máa máa fi ilẹ̀ lára.
Mr. Adeleke, ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ wá iná wá rí dù wá. So ẹ̀hún ẹni yìí gan ó gbìyànjú àti láti dàbò Allah
No, mi gbìyànjú. Ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ nìyẹn, mi gbìyànjú. Ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ nu ìtumọ̀ wárí ẹ lọ.
Ṣé ẹni ṣé wọ́n wọnú, ẹ máa gbọ́, iná wá rí dù wá, ṣé wọ́n wọnú náà nàbí wọ́n fara ra náà?
No, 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 no.
Èwo nu méjèèjì ló jẹ́ àkọ́gbọ́?
Ìtumọ̀ special
Ẹ máa gbọ́, ṣe pẹ́yìn lẹ́yìn ń tu àwọn òtítù tí wá ń sìn, ṣé wọ́n fi iná ra wọn lára ni àbí ó yẹ wá wo ẹ wá gbọ́.
Màá tún fún yín.
Tẹ bá ti wá dé sàlẹ̀, ok, Mr. Adeleke, tó bá ti ka bíbà ìtàn, jẹ́ kí wọ́n wá dé sàlẹ̀ kọ́ wá ka 72. Ó yẹ wá ka bíbà, ẹ ka bíbà fún wa, ẹ ṣe.
Summa ala ẹ̀kọ́ summa nunajji alladhina taqaw wa nadharu adh-dhalimina fiha jithiya. Lẹ́yìn wá àgbà náà, tá a bá ṣe báyẹn tán, nunajji alladhina taqaw, á ṣẹ̀ṣẹ̀ wá la àwọn tí wọ́n páyọ̀ Ọlọ́run nínú wọn lẹ́yìn ìgbà tí wọ́n bá ti experience pé ẹ̀ so bí náà ṣe lágbára tó lélẹ̀, àti ké gbogbo pàṣẹ belief lílẹ̀ ayé pé àwọn èèyàn kan, àwọn kan wọ̀ ná, àwọn kan wà lùjẹ́ náà, bí gbígbé rẹ̀ ṣe lágbára tó lélẹ̀. Nunajji alladhina taqaw, àwọn tó bá páyọ̀ Ọlọ́run nínú yín, á kó yín sẹ́gbẹ̀ẹ́ kan, á là yín kó bí náà yẹn. Wa nadharu adh-dhalimina fiha jithiya. Lẹ́yìn wá gbà náà, á ṣẹ̀ṣẹ̀ wá sí kíni, á wá fi àwọn alábòsí tí wọ́n mọ̀ wípé nǹkan tọ́lọ́run sọ lélẹ́yìí, àmọ́ wọn tẹ̀lé, ààyè kan fara kí náà ni wọ́n sì wọnú náà nù.
Ẹ̀hún Mr. Kuda, ibo ni wọ́n ti wá kó, ibo ló ti kó ẹ̀yìn kúrò báyẹn ń sìn? Ibo ni wọ́n fi àwọn tí wọ́n ṣe Muslim lẹ́sìn lórí ìkúnlẹ̀? Ibo ló fi wọ́n lẹ́sìn?
Àwọn ṣẹ́rí ẹ̀, thank you very much. Ìyàtọ̀ wà nínú.
Mr. Kuda, ẹ má gbọ́, ẹ má yẹ ká Mr. Kuda, ẹ jọ pé mi ìfẹ́ bá yín pa ẹ kàn. Àwọn tí wọ́n filẹ̀ lórí ìkúnlẹ̀ yẹn, inú bọ́lọ́ ti fi wọ́n lẹ̀? Ṣé inú iná lọ́wọ́ àní àwọn tí wọ́n wà lórí ìkúnlẹ̀?
Àwọn ṣẹ́rí àwọn tí wọ́n wà nínú kúnlẹ̀ nínú náà yẹn.
Ẹni sùúrù, ẹ máa gbọ́, ẹ pa ti Mr.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín.
Kuda.
Ṣe ráwọn tí ó máa.
Ẹni Mr. Kuda, ẹni sùúrù, Allah ti fi àwọn yẹn lẹ̀ lórí ìkúnlẹ̀ nínú iná, ṣe ń dè. So Allah wá kó àwọn Muslim jáde, ibi tí mo fẹ́ lọ wọn gan lélẹ̀.
Rárá.
Allah wá kó àwọn Muslim jáde, wá kó wọn sí àlùjánnà.
Kò sẹ́ni kankan tó ti wọ náà o. Kò sẹ́ni kankan tó máa kọ́kọ́ wọ náà o. Kò sẹ́ni kankan tó máa wá rí ìwà tó sọ lókè wọ́n experience ẹ̀.
So ẹ máa Mr. Adeleke, ẹni sùúrù, ẹdùn náà, Mr. Adeleke, ẹ ṣó 72 yẹn dáadáa, 72, no, 72, 72. Àwọn wo ló fẹ́, àwọn wo ló lòun máa kó jáde yẹn? Ẹ ká bẹ̀yẹn dáadáa.
No, kò sọ pé òun kó. Ìyàtọ̀ wà nínú kéèyàn kó yàn jáde àbí kéèyàn láyàn kó òbí kan. Ṣe understand?
Ok.
As in, àwọn tí
Ẹ máa gbọ́ báyìí sí tí bá sọ fún yín pé ṣe gba tẹ̀síìrì, ẹ máa lẹ́ẹ̀fẹ̀. Ṣé ká mú Jàlálé wa Ibn Abbas kẹ ibi èwo lẹ́fẹ̀ẹ́ Màdúdú, èwo ní ká lọ sí fún bíbá yìí again?
Ẹni sùúrù. Ẹni sùúrù o, mi sọ pé mi gba gbogbo tẹ̀fsíìrì o. Àwọn àyà kọ̀ọ̀kan wà tó yẹ pé ní èmi ò support bí èèyàn alágbára tèmi tó ṣe tú ní view tiẹ̀, mi lè gbà.
Ẹ máa ṣé ká mú tẹ̀síìrì wa ní ká mú, ẹ mú ẹ̀yẹn ṣúùsì tẹ̀síìrì tẹ bá fẹ́ ká dẹ̀ gbé jáde ńsìn kó bá wa yanjú bí
Tẹ̀fsíìrì tẹ bá fẹ́ gbé wá, ẹ gbé wá náà.
Ok, Mr. Adeleke, ẹ fún wọn tẹ̀síìrì kẹ́ fi yanjú ibà yẹn pẹ̀lú wọn. Àjẹbẹ́ wọn bá yín, wọn máa yọ yín lẹ́nu.
Jalalain. Tafsir Jalalain.
Mi ní wá rí dùn wá.
Wahin minkum illa wariduha.
Àwọn èèyàn yí nǹkan o.
Ẹ àfi kó experience ẹ lọ no ṣe rí life ti civilized.
So
Ẹ lọ Google, ẹ lọ tọ wá dù kẹwàá àwọn mílíọ̀nù tó pọ̀ fún.
Ìtumọ̀ experience ẹ, kí ni ìtumọ̀ experience ẹ? Ẹ ti ń jẹ́wọ́ bọ̀ díẹ̀díẹ̀ náà.
No, as in ìtumọ̀ kí tẹ́mánì yẹn experience kan kò túmọ̀ sí pé ìyá kìíní yẹn jẹ́. Like my own experience about this is that pé
71 lẹ máa gbé wá, 71.
Tẹ́ bá fẹ́ gbé tafsiri wá fún mi, Arabic word ní kẹ́ gbé wá fún mi, ẹ má gbé English word wá fún mi.
So ẹ tún gba Gẹ̀ẹ́sì?
No, mi n fẹ́ translation, mi n fẹ́ mi no. Àti wà ní life of editing, so ẹ lè edit kìíní kan wá fún mi kẹ́ ní kí n máa kà á, mi kì í ṣòpè náà.
So Lárúbáwá tẹ túlẹ̀ kan sí, ẹ̀ ń bá jà wá kọ́ la kọ́ ẹ ní, so ẹ tún ti ń jà sí mi.
Gbogbo yìí tẹ̀ ń sọ yẹn, Àní tẹ́ bá fẹ́ gbé tafsiri wá fún mi, ẹ gbé Arabic edition wá fún mi, ẹ má gbé translation.
Mr. Adékẹ́.
Ẹ gbára bíìkì fún wọn.
This is editing. Mi ìgbà yìí tẹ́ gbé wá fún mi.
Àwa náà wà ń bí ẹ gbára bíìkì.
Mr. Adeleke, ẹ bá wọn wá Arabic ẹ.
Àti pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti wà too much.
Àyíwá. So a ti wà ní live tó ti live ti civilize kọjá ogun yẹn. Ẹ lè gbé kíní kan tẹ edit wá fún mi kẹ́ ní kí n máa tù bó náà ti ń ṣe wẹ̀.
Ẹ lọ sí quran.com, ẹ máa rí ọ̀kẹ́ tẹ bá di tẹ, ẹ máa fi x sẹ́yìn ẹ máa gbé Arabic ẹ wá.
Ẹ náà kán gbé wá ní quran.com yẹn, ibi kíní ìwé yẹn lẹ máa tẹ̀, so ẹ jẹ́ fi language yẹn sí Arabic.
Ìgbà téèyàn bá gba àwẹ̀, gba àwẹ̀, gba àwẹ̀, tó lọ Mẹ́kà, lọ Mẹ́kà, tó sì tún lọ ń fara yá iná. Ah, ìyẹn lágbára, wọn sọ yẹn fún wa tẹ́lẹ̀ o.
Náà wa in minkum, yani wa in ayma minkum ahadun illa wariduha, ay داخل جهنم كان على ربك حتما مقضيا حتمه وقضى به لا يتركه لا يتركه. Naam, ṣe rí tẹ̀fsírì tí ẹgbẹ́ wáyé, ṣé ń gbọ́ mi? Hello, ṣé ń gbọ́ mi wá? Ẹ ti gbé kó náà, ẹ ti gbé kó lójú screen. Tẹ̀fsírì tá lẹ gbé wáyé.
Jalalin ṣe rí lórí ẹ̀ ní tefsir Jalalin.
Jàlálẹ́ lẹ gbé wá.
Bẹ́ẹ̀ ni, ó yá.
Ẹ̀yin náà gbé tí ń wà.
View, mo ti sọ kíní kan fún yín lẹ́ẹ̀kan pé Jalalain, his own view about the verse, òun ló kọ síbẹ̀ yẹn. My own view, òun lèmi sọ fún yín lẹ́ẹ̀kan yẹn.
Ṣé ẹ̀jẹ̀ Jalalin ìmọ̀lẹ́ fẹ́ sọ ni? Kò yé mi o.
Aya Quran lèmi ń tú fún yín, kò ṣe tafsir Jalalain ni mo ń tú fún yín bẹ́ẹ̀.
Ṣé Jalalin
View Jalalain, èèyàn ló kọ́.
Ṣèbẹ̀yà
Ẹ má sọ kíní ṣe rí àwọn bíbù yìí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn bíbù yìí, mo ti súnmọ́ wọn dé level kan débi pé
Ẹ tú nǹkan tẹ́ ẹ kà náà.
Ms ms wọ́n sọ pé agbó ti kú yọ̀, wọ́n ní ló ń pa
mo mọ ẹ calm down. Àwọn bíbù yìí, mo súnmọ́ wọn dé level kan pé mo mọ àwọn èyí tó yẹ pé àwọn ìdílé kan tó yẹ pé gbogbo kan táwọn ṣe láyé, wọ́n fi ń bínú ànábì ni, wọ́n fi ń bínú Islam.
Ẹ wò, wọ́n ní agbọ́ ti kú yọ̀ pé ló ń pa.
Àwọn kan wà tó yẹ pé nǹkan táwọn ṣe láyé, wọ́n fi ń tẹ̀lé.
Ìgbà táwọn Muslim gbọ́ pé àwọn máa jóná, àyà wọn já pé ẹ́ òun á tún jóná bóun ṣe ṣe Islam.
Ẹ̀yin Ẹ̀yin ìyẹn wá tefsir Jalalin tá àfọ̀fẹ́ àfọ̀tì ẹ̀ túná, a wà gbé wá ní bí wọ́n ṣe nǹkan tó wà nínú Arabic yẹn, á kà á.
Ìyẹn ẹlẹ́ni.
So but àfa ẹ̀ kọ́ tú Jalalin yìí ná kúdà ẹ̀yẹn tí ẹ̀ kọ́ tú ná.
Ṣe rí, àwọn ò tí ì bẹ̀rẹ̀ tiwa, àpọ̀nfẹ́ káàfà kọ́ wa ń kéwú ká lè mọ ibi tá à ń lọ ni. Ha!
Àfà.
Pẹ̀lú àwẹ̀ ojoojúmọ́, àwẹ̀ 40 days bí 20 30 days 30 days dẹ̀ ni àwọn èèyàn sì máa fara yá ná.
Sáfà ò síbẹ̀ mọ́ ni.
Ta ló kù fàwẹ̀ fún yín? Ta lẹsẹ̀ tó gbé àwẹ̀ ojoojúmọ́ fún yín?
Ẹ ṣe sùúrù bàbá.
Àfà, ẹ̀ tú kínní ìlẹ́kẹ̀ ẹ sọ.
Ẹ má insult èmi, mi ò ń ṣolówó Èkó, èmi máa yíwùn padà sí yín. Ohun tó ṣẹlẹ̀ ní pé ẹ̀hún ààwẹ̀ 30 days every month, every year, every year, ká máa kírun láàárọ̀ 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 ní fún ẹ̀ márùn for a lot of years. Tá a bá ṣe gbogbo àwọn nǹkan ìtàn, tó bá tún wà lágbára tó tún lọ Mẹ́kà, nígbà tó bá kú, ó sì gbọ́dọ̀ fara wí iná yẹn ná. It's out of wickedness.
Kankan tí Ọlọ́run ti sọ pé kọ́mọ ènìyàn fara wí náà o, kò síbi kankan ṣe pé nígbà tí wọn kó tẹ̀síìrì wá nísìnyí, Jàlálẹ́ nìkan lẹ́yìn mú wá. Gbogbo àwọn tàfàsírì tó kù nǹkan kí ló sà
Àfà, ẹ̀ tú tẹ̀ ṣèbí wọ́n béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan.
Bí Jàlálẹ́ nìkan lẹ́ rí ni èèyàn ní Jàlálẹ́ nìkan kò tí sọ lọ́run.
Ó yẹ bá wa ẹ tú eléyìí, àfà, ẹ má dà sí rọ̀fà, àfà, ọ̀rọ̀ yín ti lọ sókè.
Mi ì dá sí rọ́ọ̀fù mo wá ẹ̀sìn fún yín ni.
Ẹ calm down.
Bí Jàlálẹ́ ní bá wà láyé, á jọ ṣàlàyé fúnra wa ni torí èèyàn ni nǹkan tó wọ́n sáǹtà Kùránì nìyẹn.
Ẹ calm down, ẹ calm down. Àfà yẹ calm down. Ẹ ṣe sùúrù àfà, ẹ ṣe sùúrù.
Ayọ̀.
Ó yá, ẹ jẹ́ ká sáré tú, ẹ jẹ́ ẹ kà kẹ́ bá wa tú.
Tẹ̀sí Jàlálẹ́ ní náà lẹ́sìn gbé wá, ẹ̀yin pípù yìí.
Ẹ kà á ṣe bí wà.
Alẹ́ mi ò gba tẹ̀síìrì Jalalayn sẹ́.
Ìbọn lówó Èkó bẹ́ẹ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé wo lẹ́yìn wá ń gbà ní gbogbo tẹ̀síìrì.
Ẹ lọ gbé tẹ̀síìrì Ibn Abbas wá lórí àyà yìí.
Ok, ṣé ẹ̀yin ò kọ́ tẹ̀síìrì kankan ti yín ni, àfà?
Mi kọ́ tẹ̀síìrì, mi kọ́ tẹ̀síìrì, mi sá fún tẹ̀síìrì.
Ẹ fún yín Ibn Abbas yẹn náà, ẹ fún.
Ẹ lọ gbé nǹkan tá Ibn Abbas bá sọ lórí àyà yìí wá.
Tabatúgbòǹde àti fẹ́ gbọ́ sítórì o. Ó yá, ṣé ẹ ti rí? Ok, Ibn Kathir lélẹ̀.
Ibn Kathir lẹ́gbẹ́ wá yẹn. Ibn Abbas ní kẹ́ fún wa fún mi.
Ẹ ti wà too much emotional, ẹ sì ń take it personal. Ẹ má máa take ní àwa tóun tiwa náà àṣì wà ń bí níṣẹ́ la respect yín. Ẹ wò bólówó Èkó ṣe ń ṣe sí yín yẹn. You are taking it too harsh. Kò dẹ́ kó àwọn èèyàn máa wò pé kíní yẹn ń jó yín lára. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe ń bá wọn sọ̀rọ̀, ẹ má
No, this is not that pé bóyá nǹkan gbọ́n yẹn lára.
Bọ̀dá mi.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ò bá lọ ní.
Bọ̀dá mi. Bọ̀dá mi, bọ̀dá mi.
Ẹ.
Bọ̀dá mi, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń harsh jù. Ẹ má bá ẹ̀mí sọ bẹ́ẹ̀. Téèyàn bá ń debate when you are
Ok, ẹ má bínú. Ọ̀rọ̀ mi bá ṣìmọ̀ yẹn, má bínú.
So you take it easy.
All right, no problem. All right, no problem. Give me tafsir of Ibn Abbas.
Ó náà mo fẹ́ wá tẹ̀síìrì Abbas.
Ibn Abbas, not Abbas. Ibn Abbas.
Ẹ tí mọ̀ nǹkan tí ń ṣe yín.
Ah, nǹkan tó ń ṣe yín ò tí ṣàlàyé fún yín ni.
Ó lọ jìnnà, Mr. Adeleke, bẹ́ẹ̀ báyìí ti rí yẹn, yóò wà ń sàlẹ̀ tẹ́ bá kàn.
Mi rí Abbas níbi orúkọ àwọn pípù yẹn ni.
Ó wà ń bẹ̀. Òun gan ló máa ń wà.
Ah, kí ló ṣẹlẹ̀? Ó dorí Ibn Abbas ẹ̀rí gbé jáde ni.
Ẹ ṣe sùúrù.
Ms bá wọn Ms bá wọn gbé jáde.
Àlẹ́ Asadi lélẹ̀.
Mr. Adeleke òṣèré ms bá wọn gbé jáde torí ẹ̀hún kúdà tí ń wá nǹkan tó fẹ́ fi kẹ́wọ́.
Jalalain.
Òun gan ló máa ń wà láti bẹ̀rẹ̀ mi mọ́ bẹ́ẹ̀ máa rí lélẹ̀. Ẹ máa gbọ́, ẹ lọ sí ẹ padà sí
Ibn Abbas ní Tàwí yẹn.
Kí ló dé? Gbogbo àwọn tẹ́ kó jọ ẹ̀rí tí Ibn Abbas ń bẹ̀ ni.
Ẹ òun
lélẹ̀.
Mr.
nìyẹn, òun
Adeleke.
Kọ́nà kó kínní ìjọ gọ́gùn náà ń wò ó.
Òun nìyẹn,
So ó yẹ ẹ̀ka.
Ẹ jẹ́ kí n wo ẹ jẹ́ kí n wo orúkọ tafsir yẹn lókè.
Mr. Adeleke, ọjọ́ mi tẹ́ bá fẹ́ wò Ibn Abbas yẹn ló máa ń wà ní ẹni sùúrù. Ibn Abbas yẹn ló máa ń wà wájú ẹ wá rí tí wọ́n máa kọ
Kò ṣe kò ṣe tafsir Ibn Abbas lélẹ́yìn náà. Ibn Abbas.
Ẹ ṣe ẹni tó lè ṣe, ẹni tó mọ̀ nípa, ẹ jẹ́ kó wà ń bẹ̀ náà instead all this.
Ṣé ti rí? Òun nìyẹn, òun ni.
Kò ṣe tafsir Ibn Abbas lélẹ́yìn.
Kuda òun ni. Òun ni jàre. Kí ló tẹ̀ ń jiyàn? Ah, ẹ lè ta.
Ah, ẹ ṣé mi mọ̀gá tí mò ń ṣe ni?
Kí ló tẹ̀ máa ń jiyàn?
Mo ní kò ṣe tafsir Ibn Abbas lélẹ́yìn tẹ́ gbé síwájú.
Mo ní Abbas Mo lóhun ni, mo lóhun ni. Ẹ wò mí, ìbàjẹ́ ń fi hàn yín. Abbas bó ṣe máa ń kọ́ nìyẹn. Ẹ dẹ̀ ń jiyàn. Kí ló ń sọ lẹ́nu náà?
Ooo, ẹ ní sùúrù sẹ.
Ẹ jẹ́ kó tóbi. Mo lóhun ni.
Ṣé mọ̀ pé àwọn yòókù tẹ́ ń ṣòro látẹ̀kẹ́ nísìnyí?
Abbas tó bá ti tó bá ti kọ Ibn Abbas, ẹ mọ̀ gbọ́, tó bá ti kọ Ibn Abbas, Ibn Abbas ló wà níbi pupa yìí. Orúkọ ẹ̀ tó kù ló gùn báyìí. Kí lẹ̀ ń sọ náà? Mo lóhun ni, òun ló gbé fún yín yẹn. Ẹ dẹ̀ ń jiyàn.
Ẹ ṣó rẹ̀ sójú screen, ẹ ṣó rẹ̀ sójú screen.
Òun ló gbé fún yín yẹn.
Headline headline ẹ mo fẹ́ rí.
Ẹ wò, òun rè, ẹ̀hún rè, òun rè, ẹ ti rí Ibn Abbas. So wọ́n bá yín gbé lọ sí Arabic.
Nọ́mbà ẹ gbé sójú screen, ẹ dá padà sójú screen.
Kí ló tẹ̀ ń jà náà?
Ṣe rí pé ṣe rí pé Abbas lásán lélẹ̀ 90.71.
Ah, irú èèyàn wo lélẹ́yìí nọ́mbà Ah, ah, òun kọ́ lélẹ́yìí ní Ibn Abbas kọ ẹ̀hún.
Tafsir Ibn Abbas mo béèrè lọ́wọ́ yín.
Mr. Adeleke, ẹ gbọ́wọ́ lọ síbi tó kọ Ibn Abbas kọ́ lélẹ̀. Ṣé ẹ̀ mọ̀ tó mọ Ibn ni?
Lónìí.
Òun kọ́ lélẹ́yìí ní òun Ibn lọ fọwọ́ kan yẹn, Abbas kọ́ nìyẹn. Kí ló tẹ̀ ń pa
All right, ẹgbẹ́ sí Arabic kìíní kí n rí nǹkan tó kọ.
Ẹ take it easy.
Mo ti rí, mo ti rí.
Ẹ̀dẹ̀ ń parọ́ ojúkorojú.
Àwọn ọmọ kéwú ẹ ṣe sùúrù.
No now. Ẹ má bínú.
So ẹ̀hún ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́lẹ̀ ní PhD, ẹ jẹ́ ń sọ fún yín, tó bá ti kọ Ibn Abbas yẹn, wọ́n mọ̀ wá kọ gbogbo ẹ̀ tó kọ́ máa kọ́ Tanwi Almisbas Mintafas.
Now, wa in minkum illa wariduha kana ala rabbika hatman maqdiya. Naam.
Ok, ó yẹ tẹ̀síwájú.
لما ذكر انتزاع الذين هم أولى بالنار من بقية الطوائف الكفر مو بو يا جواب بينو مو كوكا كومبليتي كدوا تو عطف عليه أن بالنار من بقية طوائف الكفر، عطف عليه أن جميع طوائف الشرك يدخلون النار دفعا للتوهم أن انتزاع من هو أشد على الرحمن أيتية هو قصارى ما ينال تلك الطوائف من العذاب بأن يحسبوا أن كبراءهم يكونون فداء لهم من النار أو نحو ذلك، أي وذلك الانتزاع لا يصرف بقية أوكي بقية مريد ما بينو بقية الشيء عن النار، فإن الله أوجب على جميعهم النار. وهذه الجملة معترضة بين جملة Fawarabbika lanahshurannahum. Ẹ̀sùn sókè, ẹ wọ́ sókè. Ó dà máa, ẹ dà máa. Lanahshuranna fawarabbika lanahshurannahum wa jumlatu. Okay, now nǹkan tí Ibn Abbas ń ṣàlàyé bí báyìí, ṣé ń Gẹ̀ẹ́sì mi báyìí nísìn? Nǹkan tí mo ṣàlàyé lókè yẹn náà ni pé àwọn gbogbo, ó ní pé òun kọ́kọ́ kó gbogbo àwọn èèyàn tóun já pátápátá, òun máa kó wa jọ. Ṣe understand mi báyìí nísìn? Ẹ máa gbọ́ o. So lẹ́yìn ìgbà náà, òun ṣẹ̀ṣẹ̀ wá mú, òun ṣẹ̀ṣẹ̀ wá sí kíni, ó ní pé everybody ló máa experience ẹ̀, ló máa fara kín pé ah, bí kíni ìtì náà bó ṣe lágbára tó lélẹ̀. Ṣe understand? So lẹ́yìn ìgbà yẹn, àwọn tó bá wá tọ́ kí wọ́n wọ inú náà náà, wọ́n ṣe kíni, wọ́n wọ̀ ọ́.
Sùúrù, Mr.
No.
Ibo ló máa kó wọn sí?
Ibn Abbas ṣàlàyé ọ̀rọ̀ yìí dáadáa o.
Ibo làlá
Ẹ gbé kíní ìṣojú screen. Mo fọlọ́run lóyún, ẹ má gbé kúrò.
Ẹ máa gbọ́. Ẹ ṣe báyìí, ẹ jẹ́ kó gbé sí English ẹ̀wọ̀n, ẹ gbé Ibn Abbas sí English.
No, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ má ti gbé kúrò. Ẹ dúró, ẹ má gbé sí English nísìn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀yìn.
Ẹ jẹ́ kó gbé sí gbogbo ayé.
Sẹ́yìn pé ilẹ̀ fẹ́ explanation lọ́dọ̀ mi.
Òun ló wà ń bí báyìí, gbogbo èèyàn máa wọ bẹ̀. So òun nìyẹn.
Ok, kò sí wàhálà.
Ẹ̀wọ̀n lè kà fún yín.
Ẹ lè ẹ lè gbé sí, ẹ lè gbé sí, no problem.
English yẹn nìyẹn. So kí gbogbo ayé lè rí nǹkan tẹ́ ń ka àti nǹkan tẹ́ fẹ́ sọ.
There is not one of you but shall approach it.
Gbogbo àti Muslim ẹ máa kọ́kọ́ wọnú iná.
There is not a single one of you to the exclusion of prophets and messengers, save that he will enter it.
Wàá wọ bẹ̀, wàá débẹ̀, wàá débẹ̀ confirm.
This is a fixed ordinance of your Lord. It's a decree that must necessarily take place. Ẹ scroll ẹ̀ sókè. Ẹ scroll ẹ̀ sókè now.
Ti tán, ṣé ẹ rí i pé Jàlálì ló tún wà nísàlẹ̀ yẹn ni?
Ó ní nǹkan tó wà níbi òkè Arabic edition yẹn tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ẹ ní sùúrù. Ibi Arabic edition yẹn, bá mi gbé síbẹ̀.
Àti kú èrè.
Ooo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, ẹ bá mi gbé sí Arabic edition yẹn.
Wàá débẹ̀, wàá wọnú iná, wàá wọnú iná.
Ẹ ló olówó Èkó, ẹ gbé síbi Arabic edition yẹn sẹ́. Ó ní nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín.
Ẹ tún bá wọn gbé sí Arabic, ẹ bá wọn gbé sí Arabic.
Thank you. Ẹ ṣeun gan. Nǹkan tí ò yẹ yín sí, mo máa ṣàlàyé ẹ̀ fún yín nísìn. Problem tó ń nǹkan tó ń disturb yín sí, ẹ máa get English lè understand. Máa ṣàlàyé fún yín nísìn. Ó ní Ibn Abbas nígbà tó ṣàlàyé tán, ó ní o mò ń bọ̀ wá o. Wàhádìí ha ibi wàhádìí jumlatu mu'taridatun bayna jumlati fawarabbika lanahshurannahum. Ṣe rí ibi tó ti sọ pé ibi tí Ọlọ́run ti sọ pé a wà kó gbogbo wọn, a kó wọn sínú náà yẹn, wọ́n ti ọ̀rọ̀ yẹn síwájú, ọ̀rọ̀ yẹn wájú fawarabbika lanahshurannahum ní ọ̀rọ̀ yẹn wà. Wọ́n máa ń ṣe kíní yẹn nínú English. Let me give you an example. Wọ́n máa ń ṣe kíní yẹn nínú English. Tó máa sọ̀rọ̀, tó máa fẹ́ state ọ̀rọ̀, mo lè sọ báyìí sìn, for example, pé I want every one of you to come to my party. You understand this? I want every one of you to come to my party. Ṣe mọ̀ pé mo ti state ọ̀rọ̀ yẹn normal, kí n wá sọ báyìí pé I want ẹ ní sùúrù.
Ẹ wo, ẹ má Mi ní báyìí lọ sí party yẹn.
I want I want
Ẹ̀yin Muslim nìkan lè máa lọ jóná nu party, èmi ò lọ party inú náà yẹn, jọ mi ì lọ. Ẹ̀yin lè máa lọ dá jóná nu party yẹn, mi ì lọ.
So kí wọ́n sọ báyìí sí pé I want not Bola, not Ade, but every one of you to come to my party. Ṣé understand? Ọ̀rọ̀ yẹn ó gbé wá sí ẹ̀ lè understand. Àwọn tá a wà nínú fíìdì yẹn la lè understand. Ṣé understand?
Àwọn Mùsùlùmí náà ni
Tẹ́ bá fẹ́ get ẹ máa need láti wà into the main cause of tafsir. Nǹkan tá ń pè ní pé kán ti ọ̀rọ̀ kan síwájú, kán dá kan padà sẹ́yìn, but ẹ lè understand. That's just the fact. And gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí, mindset yín ibìkan náà ló kọrí sí, so ẹ lè try láti listen now. So what are you telling me? All the people in the comment section, their mindset is the same thing with you, the host.
Ṣé tí ń jà ní? Ta lè ń bá jà, Mr. Kuda? Ta lè ń bá jà? Kò sẹ́ni tó ń bá yín jà bí náà.
Ìbá ń jà, mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín ni. Nǹkan tí Ibn Abbas sọ, ó ní kalimatul i'tirad ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn yẹn, ọ̀rọ̀ tó sáré wá ni. Wọ́n máa ń ṣe nínú English náà. Ẹ bá mi lọ Google, kẹ́ ẹ lọ tẹ kalimatul i'tirad, kó gbé sí English word, kẹ́ ẹ understand nǹkan tó wà mẹ́yẹn.
Ẹ sọ pé ẹ̀kí ń gba nǹkan táwọn èèyàn kan bá kọ. Báwo lẹ jẹ́ ṣé?
Mi sọ pé ìgbà kan táwọn èèyàn bá sọ o, mi sọ bẹ́ẹ̀ o. Mo ní pé ní view tí ó bá ti tako nǹkan tánàbí lè wù níwà tí kan náà wọ́n bá sọ, èmi ò lè gbà á.
Ẹ̀bẹ̀ view ẹnìkan náà ló wà ní Google.
Torí èèyàn ni wọ́n Mi dẹ̀ mọ intention rẹ̀ tó fi sọ bẹ́ẹ̀.
View ta ló wà ní Google?
So ó lè hate kan náà àwọn family ànábì náà, ó dẹ̀ lè hate ànábì. So that is normal. That is human being for you. So ẹ má sọ fún mi pé no one is neat or pé agni kan sàbẹ̀ kan. No, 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 no.
Ẹ ti gbà nísìsiyìí pé gbogbo mùsùlùmí náà ló máa jóná.
No, kò ṣe gbogbo mùsùlùmí máa jóná. Kódà ẹlòmíì tí ò ṣe mùsùlùmí gan ò lè jóná.
Ṣé bẹ́ẹ̀ Ṣé bẹ́ẹ̀ ṣe wáyé báyìí, ṣé alákàn máa fi ẹ̀gbẹ́ yín kàn lánàá ni àbí?
In some cases. Mo ti understand ìyẹn, má worry.
Ń ta tiẹ̀ máa ń gbọ́ lélẹ̀, olówó Èkó, ń ta máa ń gbọ́ ni wípé ojú gbogbo èèyàn ló máa dúdú. Àwọn tí wọ́n bá ń pèrun nìkan ṣo ni wọ́n máa sán bàǹtẹ́. Ojú àwọn tí wọ́n bá wá ń kírun gbogbo ìgbà yẹn, omi tí wọ́n máa ń fi ń bọ́ ojú nípa àlùwàlá ablution yẹn ló máa jẹ́ kójú wọn mọ́. Àwọn wáàsí tó máa ń sọ fún wa nìyẹn. Kí ló dé tí gbogbo èèyàn kọ́kọ́ dúdú? Iná yẹn ṣáà ló rà wọ́n. Àbí kíní yóò tún rí bẹ́ẹ̀ mọ́? Ká lè padà lọ sọ fáwọn àáfàá tó ráwọ̀ òkè wú. Ṣùgbọ́n a súnmọ́ àwọn tí wọ́n jẹ́ àáfàá tó bá ń ṣe wáàsí fún wa, wọ́n á ní nígbẹ̀gbà gbogbo èèyàn bá tó yẹn o, gbogbo èèyàn á wà ní wòrìwò, then gbogbo èèyàn ló máa ti dúdú bẹ́ẹ̀. Tẹ́ni tó bá máa ń pèrun nìkan ṣo ló máa sán bàǹtẹ́ sídìí. Àwọn tó bá ń kírun, ojú wọn máa light nítorí omi tó fi ń ṣàlùwàlá. Wáì tá a ṣe tó ṣe gbogbo wàhálà yìí téèyàn á sì tún téèyàn tún fara ra iná? That is our concern, and wọn ò dẹ̀ sọ eléyìí fáwọn èèyàn. Tó bá sọ, ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣe. I'm telling you the fact. I'm telling you the fact here.
Now nísìnyí now nísìnyí, olówó Èkó.
Àtẹni tó kó nú
Àtẹ̀kànlá fáyì tí ń kàn gbé wa, wọ́n kàn gbé wa ń gógó ni, ẹjọ́ pọ̀.
Ìgbà tèmi ti dé, mo ti bu gírísì díẹ̀ sí i, ó ti ń yàtọ̀ díẹ̀díẹ̀, because ẹ̀yin náà máa gbọ́ all this something. Ẹ jẹ́ ká fi ìjọba ènìyàn wo kíní yìí o. A ti gba àláàlọ́ kan, a sì ti ń kírun wákàtí márùn márùn pẹ̀lú nọ́fìlà ẹ̀. Níjó òtútù bá mú ní Canada, kí wọ́n máa ṣàlùwàlá ní àsìkò ìgbà òtútù yẹn, kó sì máa kírun wákàtí 5 láàárọ̀ láago 5:30. Nígbò bá ṣe bẹ́ẹ̀ tán, á tún gbà àwẹ̀ Ramadan. Ramadan yẹn dẹ̀ rí 30 days ni. Ó tún ní bọ́n ṣe ń ṣe tẹ̀fsíìrù, oríṣiríṣi àwọn wáàsí á tún máa gbọ́. Tó bá tún wá lówó lọ́wọ́, á tún kó almost 15 million, á lọ Mẹ́ka. Nígbà tó bá tún ṣe bẹ́ẹ̀, tó sì máa bára ra ná. That is exactly what we are talking about. Àwọn èèyàn ò dẹ̀ mọ̀. Why tán ṣe mọ̀ is because of the luga, nítorí language yẹn ni. The secret of the religion was embedded and hidden inside the language we are talking about. Ha.
So kúdà ẹ rí nǹkan kan jẹ verse yìí sí, ká move forward.
Ah, ẹ má bínú, mo ti ṣiṣẹ́ lọ, ẹ má bínú, bí iṣẹ́ mo wà, mi ò fi iṣẹ́ ṣeré. Ah.
Ẹ sà, ibi iṣẹ́ lẹ
Mi ò mọ̀ pé nǹkan ti wà lójú screen, mo kàn gbé airpod sétí ni.
Ibi iṣẹ́ lẹ wà, ibi iṣẹ́ làwa náà wà sà. We are just backling this and back.
Ẹ náà Iṣẹ́ tí yín náà lẹ́ ń ṣe yìí, ẹ múra sí i. So ẹ̀yin ṣe orientalist níṣẹ́ tí yín.
So ṣe Ṣe ẹ mọ ẹ mọ àdìtì kan tí.
Àbí?
Ẹ jẹ́ kán land, ẹ jẹ́ wọ́n béèrè béèrè kan sà. Kí lẹ sọ sà?
All right. Ẹ fẹ́ béèrè béèrè àbí?
Ẹni kinní kan Ẹni kinní kan lèmi, ẹ máa hand
No, gbà tí mo ní mo wà ibi iṣẹ́ lẹ́yìn náà, ibi iṣẹ́ náà lẹ́yìn náà wà. Mo dẹ̀ sọ pé ah, mo dẹ̀ sọ pé iṣẹ́ yín náà lẹ́yìn ṣe lọ́wọ́ ẹ̀, orientalist ní yín náà.
Bẹ́ẹ̀ ni. Láéláé, I'm a medical officer, so kálukú ló níṣẹ́. Yes now, ẹ̀yin wà bí iṣẹ́, téèyàn bá wà níbi iṣẹ́, gbogbo èèyàn tó wà níbi iṣẹ́ kọ́ ló ń sọ ọ́ jáde. We are talking about Quran. Are you listening to me? Even the prophet himself said that he was the most eloquent person on earth. Tó bá ń sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ pẹ̀lú sùúrù ni. A gbọ́ but the way tẹ́yìn ṣe máa ń sọ tọ̀dọ̀ títí yìí, ó ti máa ń harsh jù. Ẹ máa ń take it personal, whereas we are not talking to you. We are talking about this book that was not read to us. Wọn ò kà bẹ́ẹ̀ fún wa tẹ́lẹ̀. Àlùjánnà láò ti pàdé àwọn nǹkan tó máa ń fi ń tàn wá ni wípé 72 virgins, àwọn odò, àwọn ẹ̀hún ẹja kérémọdò, àwọn nǹkan tá a máa ń gbọ́ nìyẹn.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ ilé ẹ̀kan tún ń pèrò sọ́dọ̀ àwọn olówó Èkó ni, because people are listening. That's what we are saying. Ẹnì kọ́kọ́ lè wà níbi iṣẹ́, ẹnì kọ́kọ́ náà. So bó ṣe jẹ́ òun nìyẹn o. Ah.
Ẹ ṣeun, ká tẹ̀síwájú.
Báyìí sìn, wọ́n ti fìdí ẹ̀, wọ́n ti jẹ́ kó yé wa pé gbogbo àwọn mùsùlùmí ló máa jóná. Ẹ ṣeun àáfà. Ga ọ. Pẹ̀lú gbogbo wákàtí 5 ààwẹ̀, inú iná tún ní gbẹ̀yìn.
So bàbá Kúdà, èmi máa rọ̀ yín, ẹ̀yin náà lè lọ ṣe tẹ̀síìrì tiyín náà, so yóò kẹ́ lè bá gé PhD.
Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ ni, ó ní àṣírí ti tú, gbogbo tíra àwọn àṣírí ti tú. Ẹni tó bá ń wà lórí TikTok dáadáa gbọ́ náà. Wọn ò lè kárò ilé ìfáwọn èèyàn kan sì sọ pé mọ́ṣáláṣí làwọn máa máa lọ. Everybody will quit. Pé what is the essence? Even gan tó bá tún gbà àwẹ̀ tán, tó bá tún kírun, wàá ṣẹ̀ṣẹ̀ máa rawọ́ rasẹ̀ kí àlá lè gbà á ni, no matter how clever and how prudent are you.
Jalalin tí àfà táfọ̀fẹ́ kálẹ̀ kan, ẹ jẹ́ kí n ka Jalalin tí àfọ̀fẹ́ kálẹ̀ kan translation ẹ̀.
Mo ní ní kí mi náà pé ànábì ló.
Ẹ jẹ́ kí n sáré Jalalin tí ó fẹ́ kálẹ̀ kan, ẹ máa gbọ́ o, translation lélẹ̀. Here is the English translation. Ó ní, "And there is none of you except that he will come to it, hell." So nǹkan tí àfọ̀fẹ́ túlẹ̀ kan nìyẹn pé kò sí ẹnikẹ́ni nínú yín o, àyàfi kó wá sí inú iná yẹ. So làfààfin pariwo lẹ́ẹ̀kan pé irọ́ o, Jàlálẹ́ o, òye nìkan kìíní. So àṣírí yẹn ti tú. So ẹ ṣeun. Ọlátẹ́jú.
Ah, in fact, ṣe rí ẹkú ètò. Olúwa máa pẹ̀lú yín gan ni.
Ẹ káàbọ̀.
Nígbà tí mo máa ń rí tẹ́ máa ń kọ pé wèrè ló ń ṣe Islam, mo máa wò pé ó takò lákàyè díẹ̀ lọ́dọ̀ mi pé ah, báwo ni wọ́n ṣe máa ń dó. Èmi náà rí gbogbo nǹkan tẹ́ ń sọ pé bẹ́ẹ̀ wèrè ló ń ṣe Islam yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ yẹn lórí. Kò sí bẹ́yẹn ṣe lè wà educated tó. Ẹ wo máa yí bó ṣe ń sound bí ìgbà tó jẹ́ pé òun ni professor fún gbogbo àwọn mùsùlùmí àti ó wá ń ka nǹkan lẹ́nu lójú àwọn mùsùlùmí ẹgbẹ́ ẹ̀bẹ̀ yẹn sì pé ah, ẹ tó lè sọ irọ́ di òótọ́, òun gangan náà ń pè ní Islam lóòótọ́. A jẹ́ pé wèrè pọ́nbélé ló ń ṣe Islam. Ẹ wo bó ṣe ń ka nǹkan tó dẹ̀ tó ń tú sí ẹ̀.
Gbogbo ohun tó ń kà gan, ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀rọ wà níbi àwọn ò fẹ́ àpíà gẹ́gẹ́ bí ẹni tó mọ Lárúbáwá ni. A fẹ́ wà gẹ́gẹ́ bí ẹni tí ò tiẹ̀ mọ nǹkan kan nípa ẹ̀ so that wọ́n á lè pọ̀ òótọ́ yẹn jáde.
No, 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 no. Ṣe rí ètò yìí gangan kọ́ ló ń túnà àṣírí wọn o, àwọn fúnra ra wọn
Ara wọn ni nà.
Náà wá ń túnà àṣírí Islam yìí gangan báyìí.
Àní ìwé ìtàn ṣe ń wá sí bíbá yìí, àwọn ganan ń pèrò sọ́dọ̀ àwọn olówó Èkó pé ẹ́, so this thing is there.
Nígbà tẹ́ bá pẹ́ra N tẹ́mi expect pé tí mo expect àwọn people yìí sí ni pé tí wọ́n bá sọ nǹkan fún yín, tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀ pé ọ̀dọ̀ àwa kàn ń kírun ni, ẹ lọ bá àfáà yín àbí ìmáàmù yín tẹ́ ń kírun lẹ́yìn ẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ kó wá bí. Ẹ má, ẹ̀yin tẹ́ ẹ̀ bá nímọ̀, ẹ má wá bí wá defend àwọn àfáà yín tá kọ yín, tó fi yín lọ́kàn balẹ̀, àbí nǹkan tẹ́ ẹ rí gbọ́ lọ́dọ̀ wọn tẹ́ fi rò pé ah, ọ̀rọ̀ táwọn ń sọ bíbá yìí o, irọ́ ni. Àwọn àfáà yìí lèmi rò pé ẹ kàn lọ pè wá pé wá, ẹ wá bá wa defend kínní yìí o. Ẹ kàn máa wá bí kẹ́ máa bá ojú àwọn ẹlòmíì tó nímọ̀ jẹ́. Tẹ́ bá rí pé àwọn àfáà yìí ń sá, ẹ ti gbà pé irọ́ náà ń pa nìyẹn. Yìí mọ̀ wá bí ẹ máa mọ disgrace ara yín. No, wèrè gidi, wèrè, wèrè, wèrè pọ́nbélé. Ó yẹ kẹ́ mọ fi pọ́nbélé sínú wèrè yẹn gan. Tí èèyàn bá torí èèyàn bá dàrú pátápátá, kò ní sí Islam. Orí ẹni torí ẹ ti yí pátápátá. Abẹ́rẹ́ rí bóyá inú kan bí mi pẹ̀lú bóyá ń ṣe ọgbẹ́lẹ̀ wa onírárá ò gbà tọ̀hún. Ajẹ́pọ̀ wọn nìkan, ọ̀rọ̀ tí wọn nìkan bá sọ ni ó perfect. Ẹ wo, ẹ mọ bẹ́tọ̀ lọ́wọ́ wà lọ́ndà comment.
Tó bá lọ ṣe mistake, tó bá lọ sí orí ẹyẹ òun bóyá ayé fẹ́lẹ́, Tàbí Àgídìgbo tàbí àwọn big big communication or this thing, wọ́n máa lu nǹkan fọ́ o fúnra ara wọn náà máa torí ẹ̀ náà ṣe fẹ́ lọ.
Ẹ ṣeun.
Wọ́n ti mọ̀ pé ìyẹn gbogbo ayé ló máa gbọ́, ní fóònù ò ní fóònù. So nítorí náà, fúnra ara wọn náà ń pe àwọn èèyàn wá sọ́dọ̀ olówó Èkó, fúnra ara wọn ni wọ́n ń pa àwọn èèyàn wá sọ́dọ̀ Àkànbí Ọlọ́bàdàn àtẹ̀mẹ̀s. Bó ṣe jẹ́ nìyẹn o. Àfẹ́ bá wọn gbọ́n nípa ọ̀rọ̀ Arabic dé.
Àìmọ̀kálẹ̀, ẹ kú ètò yìí o.
Àlàáfíà, ẹ káàbọ̀.
Ẹ kálẹ̀ gbogbo yìí o. Yes sir.
Ẹ káàbọ̀.
Mo ní mo gbádùn àtótónu Kúdà dáadáa.
Ibo lẹ fẹ́ bá wa dá sí, bàbá àlàáfíà?
Mo gbádùn wọn gbogbo ọ̀rọ̀ ní. Ah, ọ̀rọ̀ Kúdà ni Kúdà mo support. Wọ́n try eléyìí ọ̀gbá.
Ó yé wa.
Ah, kódà inú ọ̀rọ̀ Ọlọ́run náà ni Ọlọ́run ló sọ kalẹ̀ gédé, ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ ń tú dànù, lẹ́ ń sọ dànù yẹn. Eh? Oh my God. Mo ní kí n gba bí kí n kí n pé ẹ kú ètò náà.
People like people that want to study Yoruba. People like K.
Ṣé èbí mùsùlùmí lẹ́yìn náà, bàbá àlàáfíà?
Mùsùlùmí kẹ̀.
Ẹ̀dà ọ̀rọ̀ náà fi ń sọ̀rọ̀, ẹ̀dà ọ̀rọ̀ náà fi ń sọ̀rọ̀ ni wípé Allah náà ló ń sọ gbogbo yẹn, but the thing was hidden. Ìdí nìyẹn tó ṣe máa ń lọ ń pa ẹni tó bá kúrò nínú ẹ̀sìn yẹn.
Wọ́n ti gbé.
Wọ́n wá ní kó má tó àṣírí. Àṣírí wo bí ò bá ṣe rí eléyìí tá à ń sọ yìí? Kí lè yóò tó láṣìírí?
Olówó Èkó.
Kúdà, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan pé tẹ́ bá ti kọ tẹ̀síìrì tí yín, ẹ jẹ́ ká mọ̀. Ṣó ti yé yín?
Ẹgbẹ́ kò fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín ni.
Inú ẹ bá ẹ kọ́kọ́ kọ tẹ̀síìrì yẹn náà, kẹ́ wá padà wá, kẹ́ jẹ́ ká mọ̀ pé ti kọ tẹ̀síìrì. Àwa expect tẹ̀síìrì yín o.
Olówó Èkó, ṣé maturity náà ló wá ga tó yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni? Olówó Èkó ò mà tiẹ̀ pariwo sókè mọ́.
Kálẹ́ bàbá, ẹ káàbọ̀ bàbá, mo kí yín.
Ẹ kalẹ̀ tí ẹ ò tiẹ̀ pariwo sókè mọ́, wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọjọ́ mẹ́ta. Wọ́n bá wọn arábì ìfà ọ̀rọ̀ wọn, sùúrù ló gbà.
Wẹ́rẹ́wẹ́rẹ́. Ah, ah.
Ẹ má bínú.
Bàbá.
Nǹkan tí mo fẹ́ béèrè lẹ́ẹ̀mí times nígbà ẹ̀kan péré lọ́wọ́ gbà.
Àgbọ̀ yín.
Ẹ dípò èyí tó concentrate jù tí kò rò kan mí lọ́wọ́ gbà, ṣé tòótọ́ ni? Ẹ̀jẹ̀ má bínú.
Àgbọ̀ nǹkan tẹ̀ ń sọ, kí lẹ sọ?
Wọ́n ní ànábì mọ̀ọ́mọ́ ọ̀nà ànábì gba ó kírun lẹ́ẹ̀mẹ́ 100, ní pé ẹ̀ẹ̀kan péré nínú ẹ̀ lọ́lọ́run gbà. Ibi tẹ́mi fi stop àti kírun ní ẹgbẹ́, ṣé tó wá lè jẹ́ pé odidi ànábì tó mọ Ọlọ́run tọ́lọ́run súnmọ́, ó kírun lẹ́ẹ̀mẹ́ 100, ẹ̀ẹ̀kan péré lọ́lọ́run gbà, kí wàá ní tèmi èèyàn lásán?
Ẹ̀yin ò gbọ́ pé ó jẹ gbèsè kú ni.
Mo lọ ilé kéwú, ó ní wá ní ó tún ní kéwú kan, because gbogbo kéwú tèmi lọ tí mo kàrà ayé mi àkàsórí ni wàṣámsì wàdùwàjẹ́ ni mo ti dúró gbàtà fẹ́ ní ayé mi bàjẹ́ tí ò wo orí mi mọ́. Ó wá ní kéwú kan before after before ká tó Ká tó bí kan síbẹ̀ tọkọ iná aláyé lọ ní mo fẹ́ ka kéwú yẹn ni bóyá àlè ẹni bá wa tu, because ibẹ̀ ẹlẹ́gbọ́n mi máa fi ń dẹ́rù bà mí ní pé ah, tí nǹkan bá gàgà tíyàn bá ti ká ẹ báyìí ọ̀nà máa jí ni.
Àgbọ̀ yín mọ́ o. Nẹ́tíwọ́ọ̀kì yóò da, bàbá Fárúbí, àgbọ̀ yín rárá. Nẹ́tíwọ́ọ̀kì yín yóò da, àgbọ̀ yín.
Nǹkan tó sọ fún wa ni pé tá a bá fojú kaná bí ká ó ti ṣe, àwa ó máa jó, àwa ó máa yọ̀ ni. Ọ̀hún sọ fún wa pé a máa wà ń bi iná o.
Bàbá wa àyà mascatless.
Ah, àbá, ẹ kalẹ́ o, ẹ kú ètò. I am master class. Ẹ kú ètò sà. Ẹ kú ètò. Ah, mo nílẹ̀ enjoy program yín jàre. Ẹ wo, Ọlọ́run máa ṣàgbára dọ̀tún. Kò ní sú yín, kò ní rẹ̀yìn.
Bẹ́ẹ̀ ṣe ń tú àṣírí àwọn akéwòtọ́rọ̀jẹ yìí, àwọn tó ń pè àwọn agbèrò Saudi yìí, Ọlọ́run fún yín ṣe ni, kò ní bàjẹ́. Because inú mi dùn, èmi náà ti ń rí sìn láti bí nǹkan bíi 10 years ago. Mo ti máa ń rí sìn pé, ah, èwo ni ká drop orúkọ Yorùbá bínibí wa, ká máa jẹ́ Abdulrasaki, Abdul kinikan, Abdul kinikan. Ìgbà tí wọ́n á get to notice pé, ah, because èmi Abdulwasin lọ sọ mí, Abdulwasiu, èmi ò jẹ́ mọ́ o. Mo ti yọ orúkọ yẹn kúrò ní gbogbo document mi. Orúkọ Yorùbá mi mò ń jẹ́ Ọlájídé Ọláyínká Àkànjí lórúkọ mi. So èmi ò jẹ́ gbogbo àwọn orúkọ Àràbù yẹn mọ́, because àṣírí wọn ti tú, irọ́ wọn ti tú. Níbi tí mo ti ń tajà ní àwọn àná Friday, ẹ já lọ kí Jímọ̀. Wọ́n ní, ṣé ẹ fẹ́ lọ ṣe cultist ni tẹ́ ń pera yín gbé ẹ fẹ́ lọ kí Jímọ̀? Ó dẹ̀ dá lọ, ìwọ ní kó wá pèrò sọ́kọ̀. Wọ́n sọ pé ẹ kí èmi náà tẹ́lẹ̀ àwọn. Mo ní ó ti kọjá lọ. Èmi náà mo kí Jímọ̀ jù yín lọ, but nísìn mi ò ṣe é mọ́, because mo ti mọ kodoro, mo ti mọ ìtumọ̀ nǹkan. Torí language difference yẹn, téèyàn kì í mọ ìtumọ̀ ẹ̀, òun ló ṣe wá ń gbáyàn. But nísìn àti mọ ìtumọ̀ ẹ̀. Ibà náà lọ ti ka làbáyé kalámọ̀ làbáyé fún wa, tá a ti mọ ìtumọ̀ ẹ̀, tá a ti rí pé èmi nìyí àlá ní àti òun lọ́ fi ń yípo ní Mẹ́kà. So àṣírí ti tú. Inú máa ń dùn tí wàá rí ms bàbá olówó Èkó Àkànbí ọlọ́ba tó ń ṣe program yìí, inú máa ń dùn. Mo máa ń lẹ̀ one or two every day. So àdè máa ń fi ń takù wọn náà ibi táwa wà, a máa ń jẹ́ kó mọ̀ pé àṣírí ti tú, kò sí ọ̀kan. Nísìnyí bá wọn pa wọn káàkiri ní Ìlọrin nísìnyí báyìí, ààrí ẹni àfà tó sọ̀rọ̀, ààrẹ anybody wọn tó sọ̀rọ̀ tó ń pa wọn káàkiri gbogbo Ìlọrin. Kò sẹ́ni ẹni àfà tó kàn dẹ́ mọ́ ẹ. Àwọn kan tún ṣàbòsí nínú sọ́ọ̀bù ọ̀dọ̀ wa tó ń pè nílùú wọn, wọ́n ń pa wọ́n, wọ́n tún ń defend ẹ̀, wọ́n tún ṣàbòsí. Tá a dẹ̀ ń gbọ́ lórí rédíò, tá a ń gbọ́ lórí tẹlifíṣàn, tá a rí social media, wọ́n tún ṣàbòsí ń gbé kò dé lu àwọn, kò dé lu àwọn mọ́. Àbòsí ló máa pa yín, because ẹ̀ ń cover atrocities tí ó da lẹ́fí ń cover ìṣe kẹ pé ọ̀gá gbàjáde síta kó lọ́dà àwọn tó máa help yín á help yín. But torí pé ẹjọ́ ń ṣe Muslim Muslim, ẹ̀ sọ pé ìṣe Muslim Muslim ticket ni wá, kò lè lọ́dọ̀ wa, ó dẹ̀ lọ́dọ̀ wọn, dẹ̀ pa àwọn èèyàn wọn, ó dẹ̀ tún ṣàbòsí again. So inú máa ń dùn tí wọ́n rí platform yìí o. Mo dẹ̀ really appreciate it because ẹ̀ ń tú àṣírí àwọn Muslim, àwọn akéwòtọ́rọ̀ jẹ tí wọ́n lóko wọn lódò. The worst part, àwọn kan ń ṣe wòlímọ̀ fọmọ ní ọ̀dọ̀ wa, ó dẹ̀ tún máṣọ. Mo wá sọ fún wọn pé wòlímọ̀ tẹ̀sí fọmọ yìí, ṣé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ní Saudi embassy ni, àbí wọ́n fi ṣiṣẹ́ ní Kuwait embassy, àbí Qatar embassy ló fi ṣiṣẹ́? Nǹkan tí ò nítumọ̀ lọ́n kà ń jọ wòlímọ̀ alif lam mim ibà náà ló jọ ìtú fún wa. So in fact, wọ́n tún mú aṣọ torí pé wọ́n ń waste owó ṣe wòlímọ̀. Àfáàdé gbowó lọ Sunday láì àti láì ní oko, láì lódò. Àwọn wọ́n bẹ̀rẹ̀ sí oṣù padà jọ Monday, wọ́n máa káwó ńjọ, wọ́n máa káwó tó ń gbà jọ Sunday, á sì máa kálé ẹ̀. So mo really appreciate platform yìí o, kò ní bàjẹ́. Àṣírí àwọn ẹni bí yìí á tún máa tú sí ni, because inú máa ń dùn òpó Islam ti wó nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó ń kọ́ wọn sílé kéwú náà, wàá mọ̀ pé àwọn waste owó ni tó bá yá. So bóyá jẹ́ nìyẹn, mo really appreciate o. Ẹ ṣé, ẹ kúṣẹ́ ọpọlọ o, ẹ ṣé o.
Alright, bàbá masterclass, ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbé àwọn èèyàn wọlé láti ìsàlẹ̀. Bàbá Ìtùnú Special, ṣé wà ń bẹ̀? Ìtùnú Special. Ẹni yẹn ti sùn.
Ẹ̀yin tẹ́ bá wà ní comment section, tẹ́ bá jẹ́ Muslim, ẹ máa type pé "I am a Muslim" tàbí "Mùsùlùmí ni mí", so that a ó lè mọ̀ wípé ẹni tó yẹ ká gbé sókè ní a dẹ̀ máa gbé yín sókè ní kọ̀ọ̀kan. Ẹ Mùsùlùmí tẹ́ wà ní comment section, ẹ máa kọ "Mùsùlùmí ni mí" tàbí "I am a Muslim", so a lè gbé yín sókè. Ẹ ṣé.
Wọ́n lè kọ sí síbẹ̀, wọ́n dẹ̀ lè kọ ó.
Adéòtí.
Ẹ káalẹ́.
Yeah. Ó dàbí ẹni pé tí wọlé lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ voice yín yóò wà audible, a gbọ́ yín.
Mo ti wọlé lẹ́ẹ̀kan, mo ti wọlé lẹ́ẹ̀kan.
Okay. Voice yín yóò lọ sókè. Bí a bá change location yín, kẹ́ lè send request padà, a gbọ́ yín.
Adéṣẹwà Marigold, ẹ gbé wọn wọlé.
Wọn ò tí send request o.
Ẹ kàn send ẹ.
Ẹ send request. Ẹ jẹ́ ká gbá àwọn èèyàn tó wá tó fẹ́ wọlé wọlé. Mùsùlùmí tó bá wà ní comment section lè send request ká gbé wọlé. So ẹ̀yin tẹ́ bá lẹ́ni tẹ̀fsíìrì tí yín tẹ́yin náà ti kọ, àyè wà, a máa à ń gba gbogbo tẹ̀fsíìrì. Bàbá Àjàyí.
Ẹ káàárọ̀ sà, ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run á bá yín ṣe o. Ẹ̀rẹ̀kú bẹ́ẹ̀ ṣe ń láìtì wa. Àwa náà kọ́gbọ́n, a dẹ̀ ń rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Àwọn ọmọ Yorùbá náà ti já, a ti rí gbogbo àṣírí wọn. Even Jackman gan ti sọ, ó láṣìírí wọn tútú. Ó ní gbogbo nǹkan tó ń bò tó ń ṣe ní kékeré, gbogbo ẹ̀ náà ti tú sí English pé àwọn fúnra wọn, ó ní lẹ́yìn Kùránì nìkan tó lẹ́yìn Kùránì nìkan náà gbà wọlé, pé wọ́n gba gbogbo àdìsí wọlé, gbogbo pé èèyàn ó ti láàlì gbogbo àwọn tó kọ àdìsí. Òun làáfà yẹn, àáfà tó wọlé lẹ́ẹ̀kan yẹn, òun ló fẹ́ try láti claim nǹkan tẹ̀ ń ṣe. Àdìsí ló sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń kírun, ẹ dẹ̀ tún claim, ẹ̀ ń da gbogbo ẹ̀ pé àwọn èèyàn ló kọ́ òun lẹ́dẹ̀ ń lò tẹ́lẹ̀ tí gbogbo yín fi ń ṣe òtòkùn.
Bí wọ́n ṣe ń tàwáàfù ní Mẹ́kà, Bí wọ́n ṣe ń tàwáàfù ní Mẹ́kà, àdìsí ló kọ́.
Àdìtì Ẹ wá sọ pé èèyàn ló kọ́, èèyàn ló kọ́. Òun dẹ̀ ní méèkì ẹ̀sìn yín gangan, torí nínú Kùránì, tẹ́ bá ka Kùránì ìgbà míì gan báyìí, láyé pé ìgbà tí mo jọ ẹ̀yìn ìgbà míì tí bá kà Kùránì ò yé mi. Wọ́n kàn lè sọ mí nìkan bí o ò ní mọ nǹkan tó mí, nǹkan tó tọ́ka sí gan kò ní yé ẹ, láì jẹ́ pé o kì í dẹ̀ ṣe gbogbo àwọn tó ń ṣẹ̀sìn yẹn ló mọ̀ nípa tẹ̀sí, ló mọ̀ nípa àwọn kinní yẹn, so kò yẹ lòmíì. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tó sọ ń sìn. Ó ní Ọlọ́run sọ pé àwa. Ṣé èèyàn tó ní ayé, tó dá ayé fúnra rẹ̀, tó tún lè sọ pé Ọlọ́run àwọ, tó lè Ọlọ́run lè pè mí? Ó ní àwa, ó ní àwa Ọlọ́run. Ọlọ́run mélòó ló ń fúnra? Kò yẹ àwọn ọ̀fà yẹn gan bọ́n ṣe ń wọlé gan, wọ́n kàn ń kó bára wọn sí ni. Kò yẹ kán tún, kò yẹ. Mo ń wò pé tọpọlọ wọn bá pé, kò yẹ kán máa dáhùn sí irú àwọn program yìí, because tó bá ti ń dáhùn sí, wọ́n kàn fi ń kó bára wọn, wọ́n kàn fi ń enlight àwọn èèyàn ni. Nígbà tí Ọlọ́run, nígbà tí mo ní company mi, èmi ló dá company yẹn lẹ̀, mo wá fẹ́ ṣòfin fún yín, mo wá ní àwa. Ṣé Ọlọ́run tó dá ayé òkè ẹ̀dẹ̀ ní Ọlọ́run kan lẹ́ ń sìn? Nínú Kùránì yín, ó dẹ̀ ká jáde pé Ọlọ́run sọ pé àwa Ọlọ́run a máa kó yín jọ. Ọlọ́run mélòó ló, ọmọ Ọlọ́run mélòó wá nìyẹn? Ọ̀rọ̀ yẹn, ó bó ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo kàn ń wò pé ṣé lè mọ nǹkan tó ń sọ báyìí, ṣé ó mọ nǹkan tó ń tu fúnra rẹ̀ gan báyìí? Ó tu, ó dẹ̀ tún ṣọ́ọ̀kì ara ẹ̀ lẹ́sẹ̀. Ó là wá Ọlọ́run, ó nítorí pé Ọlọ́run sọ pé ó wá túmọ̀ nǹkan tó tẹ̀ mọ́ nǹkan tó sọ ń bẹ̀ yẹn. Ṣé Ọlọ́run tó dá ayé, òun lóun la believe ó tóbi jù, supreme human being ló tóbi jù, ló tóbi jù, tó lè tún máa, ó lè rí nǹkan kan lórí ilẹ̀ ayé yìí tó tún lè máa fi wé ara ẹ̀ pé òun fẹ́ fi búra? Ọlọ́run tó lágbára láti ṣe gbogbo nǹkan, láti pa wá run, ó láti ṣe anything, kò ṣe bẹ́ẹ̀. Ó wá sọ pé ẹ àwa Ọlọ́run máa kó yín jọ, a máa fẹ́ gbẹ́ yín ra ná. Bó ṣe gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, inú kan bí mi ni. Tó bá jẹ́ pé mo wà rí life ni, màá gbá létí ni, because inú kan bí mi gbogbo bó ṣe ń tú gbogbo nǹkan tó ń tú yẹn. Ó wá tú sí gbogbo ọ̀rọ̀, ó ń tú sí, ó ń tú sí àwọn ọ̀rọ̀ tá àfáà yín gangan ti sọ. Máa kí lorúkọ ẹ̀, máa tọ àgbàlagbà tó máa ń sọ̀rọ̀, tó máa ń rán mú òun fúnra rẹ̀ sọ pé tó bá ti rẹ́ lẹ́bọ kan gérí ẹ̀. Tẹ́ bá tá àwọn àfáà míì tó bá ti mọ̀ pé kíní yẹn ọ̀pọ̀pọ̀lọ mu, wọ́n á máa túùsì ẹ̀. Nǹkan tó máa bí mi inú nìyẹn. Wọ́n á máa túùsì ẹ̀, wọ́n á máa túùsì ẹ̀, wọ́n á máa parọ́.
Lóòótọ́ lóòótọ́, mo believe pé gbogbo Ọlọ́run dáríjì mi ò tó bá dàbí ẹ̀ṣẹ̀, kò sí Muslim tó ní wọná, kò sí, because irọ́ wọn ti pọ̀ jù. Wọn lóòótọ́ ẹyọ kan lẹ́nu báyìí, wọ́n á máa tú sọ̀rọ̀ yẹn ni, wọ́n á máa yí mọ́ ẹ lọ́wọ́. Ẹ́ bá àwọn dẹ̀ mọ̀, àwọn dẹ̀ nínú ọkàn wọn, wọ́n dẹ̀ mọ̀ pé òótọ́ ni kinní yẹn, báyìí ló ṣe sọ. Bọ́tọ́ bá ti mọ̀ pé kò wọn ò fẹ́ sọ níta, wọ́n mọ̀ pé kò bọ́pọlọ mu, wọ́n á máa ẹ̀yin náà ẹ wo àwọn òyìnbó òkè parọ́. Ẹ wo ètò tí mò ń gbọ́ lẹ́ẹ̀kan tẹ́gbọ́n yẹn gbé sí, tó ní woman òyìnbó yẹn, ó ní woman òyìnbó yẹn sọ pé òun lè pa ọmọ òun nítorí àlá. Kíní yẹn ti wọ̀ ọ́ lára. Tó bá gbé Kùránì fúnra àwọn yẹn, táwọn yẹn bá mọ Kùránì dáadáa, wọ́n á tú bí Kùránì ṣe lọ ni, bí ìtẹ̀sí ṣe lọ, bẹ́ẹ̀ náà ṣe máa sọ, because ó ti wọ̀ wọ́n lára, ó ti wọ òyìnbó yẹn lára. Èèyàn tó lè decide pé ẹ nítorí ẹ̀sìn burúkú yẹn, òun lè pọmọ tó ń bí nínú tó ti mo wá like question tẹ́gbọ́n yẹn béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀gbọ́n yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó ti lọ sọ́run rí, tó ti dé, tó ti sọ tẹ́nìkan ti kú, tó ti sọ fún rí ni. So àwọn ẹ̀sìn yìí, ó ti kó wa lọ́pọlọ lọ. Téèyàn bá ti gba ẹ̀sìn jù, kò lè lọ́pọlọ mọ́. Even béèyàn ní ó ní masters, kó ní degree, tó bá ti lè gbẹ́sìn lórí, kò ní lọ́pọlọ mọ́. Ìwé yẹn bí Bible àti Kùránì yẹn, ẹlòmíì ò lè gbé ilé ayé láì jẹ́ pé ó rí ìwé yẹn. Òun lẹ́lòmíì lẹ́ bá dé nínú àwọn Christianity, ẹlòmíì kan tó yẹ kán gbọ́pọlọ wọn lẹ̀ ní ọkọ àtìyàwó kan settle, Bíbélì náà máa gbélẹ̀ tí pásọ̀ máa bá wọn settle ẹ̀. Nǹkan táwọn fúnra wọn lè settle láyé ara wọn láyé pé wọ́n lọ church or wọ́n gbé Bíbélì lẹ̀. Bíbélì yẹn látún padà ẹsẹ̀ báàsì báyìí sọ báyìí, báàsì báyìí sọ báyìí, òun láwá fi máa tolé wọn títí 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 wọ́n á wá sọra wọn di ọ̀dẹ́ sí. Kíní yẹn, Christian lèmi lóòótọ́, but àtilẹ̀ mo ti já pé ah, Ọlọ́run ọba, Ọlọ́run tó dá wa, kò ń ṣọba àkànà, kò lè máa sọ gbogbo àwọn kíní. Tó bá mọ̀ pé lóòótọ́ ló ń ṣe gbogbo àwọn kíní, ẹ̀bá má ti dá wa náà, ẹ̀bá má ti fi gbogbo nǹkan ló fi sílẹ̀ fún wa. Wọ́n máa sọ pé ẹ àwa ẹrú. Mo ní Ọlọ́run ò lè pè wá lẹ́rú. Ṣé ẹ mọ nǹkan tó ń pè ní ẹrú ni? Ọlọ́run dá wa, ó dá nǹkan tá a fi máa ṣe ìwòsàn, ó dá nǹkan tá a máa jẹ, ó tún fi ẹ́ lẹ̀ pé o lè decide ní nǹkan tó lè ṣe láyé ara ẹ. Mo lè decide lénìí pé mi ṣe Christianity mọ́. Mo lè decide lọ́la. Ẹni ìwọ, ó fún wa ní free hand. A lè decide nǹkan tó bá wù wá. Ṣé èèyàn lè lẹ́rú kó wá kó ẹrú yẹn wá máa decide? Ẹrú ò lè decide. Ó kékeré lẹ́rú báyìí kí wọ́n á sọ pé wọ́n máa pera wa lẹ́rú. Ẹrú wa sọ pé ẹ mi lè jẹ́ ó decide nǹkan tó fẹ́. Nǹkan tẹ̀mí fẹ́ ni màá ṣe fún, nǹkan tí mo fẹ́ kó ṣe ni màá ṣe. Ẹlòmíì ò kì í think. Nígbà tá a bá gé gbà mí, àwọn Muslim dábàjọ rí ara ní àwọn ẹrú Ọlọ́run. Wọ́n ní kí náà pè lẹ́rú Ọlọ́run? Ọlọ́run pè wá lẹ́rú náà. Ó dá wa, ó fún wa lọ́pọlọ. Gbogbo ọpọlọ lọ́lọ́run ti fún wa. Nǹkan tá a máa jẹ, eléyìí tá a jẹ tó máa ṣe wá léṣe, Ọlọ́run fún wa. Eléyìí tá a máa ṣe tó máa ṣe ara wa lókun, tó máa ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fi sọ́pọlọ wa. Mo tún lè decide pé mo lè fẹ́yàwó 10, mo tún lè ní mi ìfẹ́. Nǹkan tó bá wù mí, mo lè decide sínú ayé mi. Ok, mo fẹ́ di doctor ń sìn, mo lè lọ kí n lọ kọ́ kí n lọ school, kí n lọ di doctor. Mo fẹ́ di mechanic, mo lè lọ kọ́ mechanic. Mo lè decide. Èèyàn tó bá ti lè decide nǹkan tó lè ṣe, tó free mind ara ẹ̀, òun ṣẹrú náà. So àwọn á dẹ̀ máa state ẹ̀ sí ara wọn pé ẹrú Ọlọ́run ni wọ́n, ẹrú Ọlọ́run ni wọ́n. Wá tọ́lọ́run bá fi wá ṣẹrú, ó máa káṣọ̀ wá débi pé àní lè ronú lọ sí gbogbo nǹkan tó ń ṣe lénìí. Kò sẹ́yìn gbogbo fóònù tó ń ṣe, aeroplane, mọ́tò, tírélà, gbogbo ẹ̀, kò sẹ́yìn tó máa ronú lọ bẹ̀. Bọ̀ Ọlọ́run free wa láti ó fún wa lọ́pọlọ láti ronú wo ṣe nǹkan tó bá wù wá. Ìyẹn ò kì í ṣerú náà. Wọ́n á dẹ̀ wọ́n á máa fi kíní yẹn, wọ́n á dẹ̀ máa fira wọn, wọ́n á dẹ̀ máa fira wọn wẹ́rú. Ẹrú ni wọ́n, ẹrú ni wọ́n, ẹrú ni ẹ olówó lọ́wọ́, ẹrú ni ẹ olówó lọ́wọ́, òṣìṣẹ́ owó, o ra fóònù, o ra mọ́tò, o kọ́lé, o níyàwó. Ṣé èèyàn tó bá ń ṣerú lọ́dà èèyàn kan, ṣó lè ṣe gbogbo nǹkan báyẹn ni? Mo kàn mo nínú mi máa ń dùn sí yín. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ní kọ́sẹ̀ o, Àkànbí ọlọ́ba, nǹkan ò ní ṣe yín lágbára Ọlọ́run. Ẹ máa ìlérí yín lórílẹ̀‐èdè Yorùbá yìí, Ọlọ́run máa mú wá sí ìmúṣẹ. Bìkọ́ ó dàbí pé kinní yẹn ó ti di bárakú mọ́ àwọn ẹlòmíì lára. Ó dé pé ibi àwọn ibì kan wà nílẹ̀ Yorùbá yẹn tó jẹ́ pé tó bá kíù jù, wọ́n lè pa ẹ́. Téèyàn bá kíù jù nílẹ̀ Yorùbá yìí, tó bá bá wọn ágíù jù pé ẹ gbanábì, òun ni kíní yẹn fi torí ìgbà míì tí máa wà níbi iṣẹ́ tí wọ́n máa dàrọ̀ yẹn lẹ̀, tí máa bí wọ́n láwọn question kọ̀ọ̀kan, Tó bá ti di pé kíní yẹn fẹ́ di argument, ẹ rí àwọn tó ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n máa múra kankankankankankan bẹ́ẹ̀ ni pé ìgbà tó fẹ́ nà ẹ́ ni.
Kalẹ́ o.
So ẹ máa bètò lọ, ẹ máa bètò lọ sà, à ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀, ẹ máa kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yìí, à ń kọ́gbọ́n nínú ọ̀rọ̀ yìí sà. Ẹ ṣe àdúgbò.
Ẹ kálẹ́ o, Bàbá tíṣà.